Wan tell you one story. Na the tori be one man na him dey do everything for him life. Make I tell you, e go leave him house as if e dey go work. E go dey from house to house, dey go beg everybody, every neighbor.
Na wetin dem dey call am?
Beggy, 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 beggy. Na so e dey do o.
Help me call him name. Help me call am o. Beggy, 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 beggy.
Give me pepper, give me salt, give me bread, give me butter, give me food, make I chop. Beggy, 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 beggy. Tiroko. E no dey sleep, e no dey sit, e dey go everywhere. Beggy, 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 beggy. Give me pepper, give me salt, give me bread, give me butter. I never chop since tomorrow, I never chop since today. Beggy, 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 beggy.
Help me call him name. Help me call am o. Beggy, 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 beggy.
Na everywhere e dey go, every time e go beg. E no dey tire, e no dey weary. E go beg, beg for water, beg for tea, beg for sugar. Beggy, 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 beggy. Everyone know am for street. Every time e go beg, e dey beg for food, e go beg for soap, e go beg for cloth, e go beg for everything oh.
Help me call him name. Help me call am o. Beggy, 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 beggy.
Na every day, na every time, e dey come to disturb my life. E dey beg for torchlight, e dey beg for mattress yo, e dey beg even for soap, e dey beg for shoe to wear. Na everything e dey beg. E don tire me oh. E no dey tire, e no dey shame. Na everything e dey beg. E no dey work for himself. Na so so beggy beggy.
Na wetin dem dey call am? Help me call him name. Help me call am o. Beggy, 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 beggy. Na wetin dem dey call am? Help me call him name. Help me call am o. Beggy, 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 beggy.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Good morning, good night, good evening. Somebody is going to be very, very surprised. Some people are going to be very surprised to see me here. Yes, I'm supposed to come out, but so many things happen and I decided to say, no, I'm not coming out again because I need to rest. But after resting for about 2 hours, everything started working well, the way everything's supposed to work. And the next thing I said to myself, I promised my people I will come and speak to them today. And I will come out and speak to them. It might be for a short time, but still, I'm still going to come out and talk. Because British Telecom in England said it's good to talk. And I believe sincerely, it's a very good thing to do. It's good to talk. Uncle me, how are you, sir? Prince. So it's good to talk. And especially when you are chatting sense. I'm not talking about chatting nonsense, but tá bá sọ̀rọ̀ tó mú ọgbọ́n lórí wá, ó dáa ká máa bára wa sọ̀rọ̀. One of the things mo fẹ́ sọ lálẹ́ ni pé ìdí tí ẹ fi rò pé ó yẹ ká wà nílẹ̀ Nàìjíríà àti ìdí tó yẹ ká fi kúrò ní ilẹ̀ Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà. So it's going to be an open discussion. Abba Remedy gangan ló ní show yìí. But unfortunately, what we want to talk about now supersede the Abba Remedy thing, because we need to talk about Yoruba Nation more than Abba Remedy, even though one of the advantage you're going to get when you get to Yoruba Nation is Abba Remedy. Some people will be wondering, what is Abba Remedy? Why will that be an advantage? I don't know, maybe I need to let you realize why it's going to be an advantage before we go on. Or maybe when we get to that stage or to that bridge, we'll cross it. So the best thing I want to do is I'm going to open the line straight so that everybody will chat their own. I'm not looking for people to antagonize anybody. If you're watching me for the first time and you want to be in Nigeria, you can contribute. There's no point. There's no reason to say you can't contribute. It's an open discussion. And if you want to leave Nigeria, do you really know the reason why you want to leave? Do you really know the reason why others want to stay? And things like that is what we want to discuss tonight. So it would be a very good thing for us to talk. And maybe people, the undecided, might decide tonight and decide on what they want to do. People who have been sitting on the fence before might tonight say, okay, hold on. What these people are talking about make a lot of sense. Or what these people are talking about doesn't make sense. They have a right to make up their mind. Well, everybody has a right to say what they want to say and think what they want to think and pick what they want to pick. But the only thing I know is that if you do evil to your tribe, history will not judge you kindly. And like we always say, internet don't forget. Sin against humanity, people don't forget. I'm sure what happened in Uganda with Idi Amin, a lot of people didn't forget. What happened to the Jews in the hand of Hitler, a lot of people didn't forget. This thing must have happened about 80, 90 years ago. Some people are still being prosecuted now for what they've done for their part in what happened during those times. And it will be disastrous, or it will be something unthinkable if we think people are going to forget this easily. I don't think people will forget. Even if they try to forget, I don't think forgetting will be the appropriate thing. So what I'm going to do, I'm going to give you my reason why I want to leave, and then you can start adding yours to it. You can start taking yours out. You can start so that people can be aware that these people that says they want to leave, they were not just making noise. They were not just doing it out of necessity. They were not just saying it because they want to talk. They're saying it because it's necessary to live according to us. And the people that want to stay, the reason they want to stay, maybe if we hear from them, maybe they can convince us. Or maybe they can let us know exactly what they want to do. So it's an open line. I don't want anybody to antagonize anybody. We're not here to curse. We're not here to fight. We're here to understand and educate ourselves. That is what we want to do tonight. Yes, yesterday I said I might have a panel, but 8 o'clock tonight, I was thinking the show is not going to be a go, go, go. But some few minutes to 9 or some few minutes after 9, I realized the show is going to be a go, go, go. So I started preparing. Yes, I'm supposed to come out at 9 UK time, which is 10 o'clock Nigerian time, because Abba Remedy shows cannot start late. Good evening, Uncle. It can't start late because the people in Nigeria needs to hear it. The people in the UK, in Europe needs to hear it. So that is why it has to start early. Okay, I think we have a call already.
Àwọn ẹ̀ka ẹ jọ̀ọ́, ṣé mo lè fún yín ní reason tó jẹ́ ká fi leave nílẹ̀, ká fi leave kúrò lára Nàìjíríà?
Thank you very much, Auntie. You just make my life easy. Go ahead.
Number one, ká bá sì wà Nàìjíríà, ká lè develop. Ṣé àwọn north wọ́n wà ní wọ́n believe pé wọ́n believe in civilization. Wọ́n dẹ̀ believe pé everybody láti wà educated, for everybody láti wà educated, everybody láti lè ṣiṣẹ́ kó ní owó. Wọ́n believe ní àlìmáńjì wípé certain people láti ní owó, kọ́ máa wá máa tò sẹ́nu ọ̀nà ilé wọn yẹn, kọ́ máa fáwọn yẹn lówó. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣé rí gbogbo behaviour wa ó yàtọ̀. Àwa ò wà á discriminate bí èèyàn bá ṣe dress, bí èèyàn bá ṣe ṣe, because I believe in freedom of movement, freedom of speech. Àwọn ò ní yẹn bẹ̀ yẹn. Ṣé bá dẹ̀ notice pé ní north, gbogbo nǹkan tá à ń ṣe yìí wọn like ẹ̀. Wọ́n dẹ̀ believe báwọn láti jẹ́, wọ́n dẹ̀ yọ̀lẹ̀. Ṣé ìta bá sì wà lọ́ndà Nàìjà, a lè develop. Ẹ wo owó wa, wọ́n ń gba owó wa. Ẹ wo mi tí mo bá yín sọ̀rọ̀ sí, mo kọ́lé sÉkòó, mo ń san tax, mo níṣẹ́ l'Ékòó. Wọ́n wá ti gbà, wọ́n lọ fi ń develop north. Wọn ò tiẹ̀ kí àbóyá develop àbá develop. Wọ́n ṣáà gbé lọ sí Àbújá, káwọn gbà, káwọn máa ná ni. Ìlú wo ló ti ń ṣe bẹ́ẹ̀? Ẹni ẹ ṣe federalism system of government tá a ṣe l'Amẹ́ríkà yìí. Nínú state tí mo wà yìí sí, ìjọba ò ní right láti control nǹkan tá a bá ṣe ní state mi. Bó ní north ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin lè máa control ẹ̀ ní federal system of government Amẹ́ríkà lẹ́ lò. Irú kí nìyẹn? Ẹ̀yin lẹ ní ọlọ́pàá, ẹ jẹ́ ká ní ọlọ́pàá ní state. Ẹ jẹ́ ká mọ bá ṣe fẹ́ ṣe revenue state wa. Kò ń ṣe gbogbo state ló lówó ní Amẹ́ríkà ò máa sọ tuntun fún yín. Ṣe láwọn state kan pọ̀. Bó ṣe láwọn state tó pọ̀ yẹn, tẹ́ bá lọ wo population wọn, wọn ò ju 250,000 lọ, wọn ò ju 500,000 lọ. Ṣe láwọn state tó wà most populated bí irú state mi, àwa là ń mú income wọlé jù because federal government náà ní income títí wọn. Nígbà táwọn náà ti bá sọ pé owó tó pọ̀ state wa ló ń dúró sí, kò lọ síta. A kàn máa sọ federal tax títí wa ni. But a bá dé lè bọ̀ majority owó yẹn, 80% nínú state wa la ti ń lọ. Ṣé rí àwọn náà ti sọ pé àwọn làwọn wà most populated? Population wọn ò produce income náà. Wọ́n mọ mú wá mú wá, wọn ò mọ láti mú síta. Kò sẹ́ni tó lè lọ sí Àbújá yẹn tó lè ṣe nǹkan tá a fẹ́. Wọ́n ti sọ create ẹ create state, Amẹ́ríkà ti ṣe create state. Wọ́n ẹ̀ lo system Amẹ́ríkà ń lò. Èyí create state púpọ̀, ẹ create a lot of local government tó pọ̀ gan, ẹ wá fi ń gbowó lọ́wọ́ wa. Iṣẹ́ yìí jẹ́ kí south, ẹ wo Ìjẹ̀bú yẹn tí mo ti wá. Ó jẹ́ kí Ìjẹ̀bú dájú bẹ́ẹ̀ yẹn lọ nà. Owó tó ń kó wá, gbọ́ pé olè làwọn tó ń gba owó ní ọ̀dọ̀ wa. Owó tó ń kó fún wọn gan ò tó o. Ẹ jẹ́ ká sọ tuntun fúnra wa. Ó lè ní wọ́n náà, àwọn tá a fi ṣe olórí. Owó tó ń kólẹ̀ gan ò tó. Ṣé ẹ jẹ́ ká lọ? Ṣé wá rí gbogbo àlèmájì tó lè gbọ́ Boko Haram yìí? Ṣé bí ká bá lọ oníkálukú À lè máa kọ́ ọmọ wa, ọmọ wa tó bá jalè lọ́dọ̀ wa, àti mọ̀ bá ṣe máa discipline ẹ̀. Àwọn ọmọ wa ò ní máa jalè àbí káwọn náà máa kidnap, ká máa sọ pé Fúlàní, Fúlàní, Fúlàní. Ṣé mo pé tó ní kálukú bá ti lọ lọ́tọ̀ọ̀tọ̀, ṣé mo pé a lè mọ èèyàn, a lè mọ àwọn èèyàn burúkú tó wà nílẹ̀ Yorùbá? Then another thing ni wípé à ń ṣe nation náà, èdè wa yàtọ̀. Ẹ wo Amẹ́ríkà tá a wà yìí, bí gbogbo èdè ṣe pọ̀ tó l'Amẹ́ríkà yìí, tí ẹ bá fẹ́ lọ ṣe test citizenship wọn, English lẹ máa sọ ọ́. Nǹkan tó jẹ́ káwọn ọmọ wa gbọ́ Yorùbá nìyẹn, torí pé èdè wa yàtọ̀ síra. A ní ṣọ́ọ̀ṣì ká máa sọ òyìnbó lọ, àwọn ọmọ wa ò ní ṣọ́ọ̀ṣì tó máa sọ òyìnbó lọ. Tó bá dé ilé iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ìjọba anywhere, òyìnbó ló máa sọ because èdè mi ò sí níbẹ̀. Èmi tí mo wà ní South, mi ò gbédè North, mi ò gbédè Yíbò, North ò gbọ́ tèmi, Yíbò ò gbọ́ tèmi. Ẹ lè sọ pé development máa wà nílùú bẹ́ẹ̀ yẹn. Development ò lè wà, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣé rí àwọn tó kó wa pọ̀, wọ́n kó wa pọ̀ fún benefit wọn ni. Torí bọ̀bọ̀ tó ná mú lèmi yẹn, tó Adéjújà character tó ná mú kó ṣàjì. Kò ń ṣe torí Yíbò, olòṣì ní British. Torí pé British, torí pé ọmọ yẹn káṣírí British ni British ṣe mú. Èmi ò ní bọ̀bọ̀ yẹn ṣe ohun tó dáa o, torí yẹn ti wà racist pípẹ́. Nǹkan tí èmi sì báwọn British ṣe mú ni wípé nígbà tó bẹ̀rẹ̀ kìíní yẹn, a lot of Yorùbá ló ti wá lajú. Ó wá jẹ́ ká mọ̀ pé àwa gangan là ń jẹ́ kí ìlú tó jẹ́ Nàìjíríà yẹn dúró. Ó tún wá jẹ́ ká mọ̀ pé nǹkan tí British ò lè ṣe jẹ́ ká lọ nìyẹn. Inú àwọn British ò dẹ̀ dùn sí yẹn. Ẹ wo, tá a bá fẹ́ develop nílùú yẹn o, aláàtì fún mímí purọ́ fún yín. Kó ṣe pé a máa oníkálukú máa kó náà. Tí bá mọ bí tá a ti bẹ̀rẹ̀, ibi tí tiwa ti bẹ̀rẹ̀ la máa dé. Oníkálukú á dé ibi tí border wọn dé, á dẹ̀ live comfortable. Ṣé tá a bá tí pín, àwọn náà tó lè develop o. Àwọn náà tó dẹ̀ ní nǹkan tó lè fi develop tó mo sọ fún yín, òun ò fẹ́ develop ẹ̀. Ẹ wo Dangote nísìnyí, oore wo ló ṣe fún wa tó ní wá ṣe refinery fún ilẹ̀ Yorùbá? Ṣé ọmọ Yorùbá kankan ò sí tó lè ṣe refinery ni? Dangote tó monopolize economy yẹn, wọ́n kò gbé gbogbo ayé wa, wọ́n gbé láwọn Fúlàní lọ́wọ́. Ìjọ́ wo lẹ̀ ń rí Dangote tó bá Bill Gates jókòó sí sọ̀rọ̀ rí? Ìjọ́ wo lẹ̀ ń rí Dangote tó bá àwọn tó ní Apple sọ̀rọ̀ rí? Gbogbo àwọn olówó Amẹ́ríkà tó jẹ́ pé àwọn tó ní àwọn Koch brothers, àwọn tó ní Walmart, ìjọ́ wo lẹ̀ rí tó bá wọn sọ̀rọ̀ rí? Bí kò ní business idea tó lè sọ fún wọn. Ó ti mọ̀ pé òun yá owó Nàìjà, Central Bank, owó òun ló wà. Kí ló fẹ́ bá wọn yẹn sọ? Tó wọ́n kò monopolize wa ni. Ẹ jẹ́ ká lọ ká tẹ̀ mọ́ gbogbo tó wà nílẹ̀ Yorùbá. Ká dé lè rí bí káwọn ọmọ wa, ẹgbẹ́ àwọn ọmọ wa ti di ìranù sójú títì. Ìgbà tí èmi ń dàgbà, èmi ò mọ̀ pé gbogbo pàǹtí báyìí wà. Mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ àrá ìsà. Ẹ wo nǹkan tá tí ẹ bí. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Nígbà tí èmi ń dàgbà, tọ́mọ bá jáde yunifásítì, tó bá jáde ẹni, ó máa ríṣẹ́ nílẹ̀ Yorùbá. Nísìnyí wọ́n ti gba gbogbo iṣẹ́ ilẹ̀ Yorùbá. Tí ó jẹ́ pé táwọn ọmọ yẹn bá dá jáde, wọn ò ríṣẹ́ mọ́. Àwọn àti kó gbogbo àwọn ọmọ Haúsá yẹn tó mọ̀ ọkọ̀, wọ́n ti kọ́ ọkọ̀ máa gbaṣẹ́. Ìgbà tí èmi dàgbà, wọn ò dominate gbogbo ibi tó lágbára lẹ́kọ̀ọ́ yẹn náà. Tí ìwọ tí wọ́n ti kó wọn wá, àwọn ọmọ tí wá tó wá jáde wọn ò lè ṣiṣẹ́. Nǹkan tó ṣe yàkuyà nìyẹn. Aláàtì kò tá a bá fẹ́ develop. Ẹ wá wo gbogbo àwọn ọmọ Fúlàní Haúsá yẹn. Ṣé gbogbo àwọn ọmọ àlùmáńjìrì tó ń kó wá yẹn, àánú wọn máa ń ṣe mí. Majority wọn Haúsá ni wọ́n, wọ́n ti tó pamọ́ tán nínú tó jẹ́ pé àwọn èèyàn wá ń sá wá ṣe bábíàlà nílẹ̀ Yorùbá. Ijó wo la fẹ́ continue báyìí? Èmi kọ́lé sílé, mo ní a lot of things nǹkan tí mo ní sílé tí n bá sọ fún yẹn máa la bí tí mo ṣe l'Amẹ́ríkà. Àti ló ń já mi láyà. How long la máa continue báyìí? Aláti lọ o, aláti lọ. Ah, èmi ò hate Fúlàní, mi ò hate Haúsá, mi ò dẹ̀ hate Igbo. Àmọ́ aláti lọ, ká máa ṣe business together, ká lè ní development láàrin ara wa. Aláti lọ now. Tí n bá fẹ́ lọ sí north, tó bá ń gba visa, máa gba visa tó bá wù mí lọ. Tí n bá lọ sí east, tó bá gba visa, máa gba visa. Tó bá dé wù mí lọ, máa jókòó síbi tí mo wà nílùú mi.
True.
Mi ì tí ì gbádùn Èkó tán àti Ìjẹ̀bú àti Ìbàdàn tí máa ní mo máa lọ káàkiri. Àwọn people yìí kàn sọ wá di paycheck ni. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ paycheck. Tẹ bá ti gbowó oṣù yẹn kó wá, àwa tá máa ná. Paycheck la jẹ́ fún wọn ní north. We can't continue like this. Ẹ máa wo bí tí ṣọ́ọ̀ṣì wa lè tó. Èmi àti yín wá ń ṣiṣẹ́. I don't care ká lè make l'Amẹ́ríkà. Mi ì bá make 10,000 lóṣù, kò mean anything. Nǹkan tó mean ni wípé ẹ̀yin náà wà ní London bẹ́ẹ̀, ẹ máa make owó.
Ṣé bá wá tún wá dé Nàìjà, Ọlọ́run má ṣe wá lọ́mọ ọ̀dọ̀ o. Haúsá ló tún máa wá ṣẹ́wó yẹn fún wa. Ẹ mọ̀ pé bàbá insult ni àwọn ọmọ ọ̀dọ̀ mi ti lè ṣiṣẹ́ owó dé ẹ̀kú wá kàṣẹ lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́. Kò wá sọ́mọ Yorùbá tó lè ṣe bìtìbìtì fún wa mọ́. Àwa tẹ̀lé àwa ń tàjù. Ẹ mọ̀ pé bàbá ọmọ ọ̀dọ̀ ni wá. Ọmọ ọ̀dọ̀ with style nìyẹn. Wọn ò bá jẹ́ dókítà, wọn ò bá jẹ́ lọ́ọ̀yà, ọmọ ọ̀dọ̀ lọmọ ọ̀dọ̀ ń jẹ́. Torí pé Yorùbá ẹgbẹ́ mi kan ló ṣẹ́wó yẹn fún mi. Fúlàní ló jókòó sí àwọn tó síbi tó jókòó sí, èmi wá lọ ṣẹ́wó fún. Ẹ mọ̀ pé insult ní kinní yẹn. Ẹ jẹ́ ń dá ní síbẹ̀ kẹ́lòmíì náà pé ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káalẹ́ bàbá mi, ẹ kú dédé àsìkò yìí. Ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi, ẹ gbóhùn sókè.
Ẹ sà.
Ẹ káalẹ́.
Ẹ sà, ẹ jọ̀ọ́ sà, ṣé mo lè digress díẹ̀ àbí kí wà lórí topic tẹ́kọ̀ sà?
Ẹ lò digress díẹ̀, provided tó bá pé digress tó máa improve quality of Yoruba Nation, tí kì í is not gonna bring negative to us.
Well, ẹ tí mo fẹ́ digress lórí kíní app mo fẹ́ digress lórí àwọn kíní tẹ̀ ń tà.
Lórí kíni app?
Mo fẹ́ digress díẹ̀ lé lórí.
Lórí àgúnmu. Okay.
Mo fẹ́ mú àbá kan wá. Mo rò ní o, mi ní jẹ́ ìgbà wọlé o. Mo believe pé ní kẹ́nìtì tó lè ṣèyàn.
Ẹ hold on, sir, ẹ hold on one minute, yeah?
Tó wà lè. Okay sir. Okay.
Ẹn tó wà online, ẹ jọ̀ọ́, ẹ bá turn system yín down kẹ́ máa gbọ́ lọ́dọ̀ mi bí báyìí.
Okay, sir. Ṣé ti wà okay?
Ó wà òkè bẹ́ẹ̀ sir. Ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, bàbá tó ń sọ̀rọ̀ nípa app.
Yeah, okay sir. Ṣe rí mo fẹ́ mú lábàá wá díẹ̀ ní sẹ́wọ̀n pé kí ẹni tó lè ṣèyàn tí yẹn bá jẹ tẹ́gbẹ́ kan tí yẹn jẹ nìyẹn pé inú àgọ́ ara ló ti àṣẹ nínú intestine yẹn ló ti máa bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ sà, èmi mọ̀ pé ẹ máa ní, mo mọ̀ pé ẹ máa ní. Ẹ jọ̀ọ́, tó bá lè gbé àwọn bíi nǹkan tó yẹ pé èèyàn máa fi máa fọ intestine yẹn, pé tó bá wò dáadáa, ẹlòmíì ti ń jẹ láti more than 30, 40 years, mi ò kó fọ intestine yẹn rí.
Bẹ́ẹ̀ni sir.
Mi ò kéèyàn mú prune o, mi ò kéèyàn mú prune juice o. Àpé intestine yẹn generally, for example, kíní kan tó máa fi ń wò tí wọ́n máa dọ̀ hospital mọ̀ pé àbúrò kíní yẹn tó máa wo gba àwọn ètè yẹn, ẹlòmíì tó máa ní pé à intestine yẹn lélẹ́yìí o, wọ́n tó máa yarí á ní oṣù òun ẹ̀wọ̀n pé intestine dẹ̀ ní ibẹ̀ gẹ́gẹ́ ní life ti bẹ̀rẹ̀ nínú èèyàn.
Bẹ́ẹ̀ni sir.
Tó ẹ jọ̀ọ́ sà, tó bá lè ní oògùn tá a lè máa fi fọ intestine. Ẹlẹ́nkejì tó bá béèrè nípa ẹ̀yẹ kó tó di pé mo tó lọ sí ọ̀rọ̀ ìpínlẹ̀. Ẹ jọ̀ọ́ sà, oògùn power, kíní kan power, orúkọ man power.
Ọkùnrin lọ̀dá. Bẹ́ẹ̀ni sir.
Man power. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan, ṣé ó wà fún láti lè ṣe not for pé kéèyàn kan fi, ṣé wà fún láti lè ẹ̀wọ̀n tí ẹ bá ti ń dàgbà generally, gbogbo nǹkan èèyàn ẹ̀ mọ̀ pé ó máa nídìí kéèyàn máa tún máa báwo ṣe fẹ́ sọ náà, kéèyàn máa support, kéèyàn nídìí support àbí kéèyàn sáà máa try láti máa rejuvenate ẹ̀.
Túnṣe.
Ṣé nǹkan tó wà fún ni àbí ó kọ́ wà fún pé kéèyàn kàn?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ jọ̀ọ́, kí ni one power yẹn, kí ló wà fún sà?
Okay. First of all, let me go to the apps tó máa fọnú. That one is called Detox.
Yeah.
Towards the end the show yìí, mo máa bá arákùnrin kan sọ̀rọ̀ tí wọ́n pè mí níbí, wọ́n pè mí láàárọ̀ yìí, wọ́n dẹ̀ fún mi ní àwọn good news kan. Because I ní detox is for general support of the system. Nǹkan tí yẹn wà fún nìyẹn.
Okay.
Yẹn number one. Detox is something that everybody should use. If you have menstrual pain, it will take it out. If you have kidney problem, by the grace of God, it will take it out. If you have liver problem, it will take it out. If you have that problem, this problem, that problem, that problem, it will take it out. But it's not going to treat completely the underlying condition. So you need to treat the underlying condition for detox to support you to start living a healthy life. Nǹkan tí yẹn wà fún nìyẹn. So about the inú fífọ́ and to keep healthy, to stay healthy, I think detox will do that. Number two, nípa the manpower. Manpower, one of the things that happens to manpower ni pé àwọn oògùn tí àwọn èèyàn wa máa ń lò fún high blood pressure, ó ti suppress bí wọ́n ṣe lè gbélé, bí wọ́n ṣe lè ṣe dáadáa pẹ̀lú ìyàwó wọn nínú ilé. Tó yé yín? But the manpower will rejuvenate it back so that the person can start living a good life. After using manpower for about a month or 2 months or 3 months or 4 months, depending on how long téèyàn ti ń lo oògùn high blood pressure tó lóyìnbó dé. After about 2, 3, 4 months of using it, ẹ rí i pé á bá yàn reverse gbogbo issue tó wà ńbẹ̀. Tó yé yín? And kò ní ṣe ọkùnrin nìkan ló lè lò, ọkùnrin lè lò, obìnrin lè lò.
Bẹ́ẹ̀ sà.
Tó yé yín? Nǹkan tí yẹn wà fún nìyẹn.
Okay sir.
Mo rò pé mo dáhùn question yẹn dáadáa bí?
Ẹ dáhùn ẹ̀ tó mo ṣe fẹ́ wọ nǹkan tí tèmi rò pé ó yẹ tèmi kí tó mo ti fẹ́ sọ ni pé ṣe àpò normally àwọn olómi ń perform, but age àgbégbà mi wà bí age bá ṣe ń lọ sí bẹ̀rẹ̀ lómi ní tí ó sì nǹkan tó ṣe kí ni a máa fẹ́ máa dẹ̀gbẹ́ pé máa decline, but ẹ̀pẹ́ láyé àtijọ́ àwọn bàbá wa ọlọ́run oríṣiríṣi àwọn tó máa ń mu ìtàn àfi tó yẹ yín.
A máa decrease.
Ọ̀ èmi rò pé one á ṣiṣẹ́ fún yẹn, á dẹ̀ tún ṣiṣẹ́ fún òkè o, kó kàn tú ẹ mọ̀ kó lè ẹ mọ̀ kó ṣàṣe kí ẹ ṣáà máa sọ kó ṣáà máa service bí service bí servicing ṣá.
Okay. Detox is the one that will service every part of the body. Because nǹkan tí ó fà tí wàhálà yẹn fi wá naturally ni pé bí èèyàn bá ṣe ń dàgbà, blood vessel yàn ó máa become narrower and blocking and block.
Okay. On block.
But detox máa lọ through ẹ̀, gbogbo nǹkan tó block ẹ̀ yẹn á lọ kókó lọ́nà.
Yeah.
Tí ò bá sí yẹn níbẹ̀, automatically nǹkan tó yẹ kó ṣiṣẹ́ lára á ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ sà.
Okay.
Ṣé gbọ́?
So okay, èlò wa ni detox yín sà?
Ẹ jẹ́ ká padà sí orí ètò gangan tó bá di towards the end ká sọ̀rọ̀, because ọ̀rọ̀ Yorùbá Nation ó mú wa ní ogún, ó mú wa lọ́kàn ju ọ̀rọ̀
Yeah. Okay. Yeah. Ṣe rí ànáda tí mo tó fẹ́ sọ nípa ọ̀rọ̀ Yorùbá ní ṣẹ̀ṣẹ̀ rí ẹ̀sùn kankan kẹ́ tó bẹ̀rẹ̀ pé ara apps agbára Ọlọ́run tó bá gba Yorùbá Nation wa, mo realize pé ètò medicine generally ó máa ṣiṣẹ́ tó sọ pé a máa venture into the app tí a ń lò tí chemical tí wọ́n ń fún wa, so ìyẹn lè máa help wa.
nǹkan jẹ.
Ṣe rí ẹ̀sùn tó fẹ́ sọ finally kí n tó di pé mo tó máa lọ ni pé à ń pariwo pé Haúsá, à ń pariwo gbogbo ẹ̀, àwa gan fúnra wa gan kì í ṣe àwọn gan nífẹ̀ẹ́ ara wa. Ẹ bá rántí orí program yìí mo ti gbọ́ tí mo ti gbàgbé ẹni tó sọ pé wọ́n nígbà tí wọ́n fẹ́ jẹ oyè tí Ọ̀ọ̀ni tó wà mẹ́ tó fi lọ, wọ́n ní Awólọ́wọ̀ ló ṣòkun tí wọ́n fi tó fi jẹ Awólọ́wọ̀, aṣọ ìdí táwólọ́wọ̀ fi jẹ ọba. Ẹjọ́ ẹ̀yin náà wò àvẹ́rẹ́sọ̀n kan tẹ̀ mọ́ náà ni ẹ wo gbogbo àwọn èèyàn tí wọ́n ń fi jẹ oyè báyìí, ẹ náà wo bí gbogbo ẹ ṣe bó ṣe di àǹtí tó bá yẹ tó wò dáadáa, tó bá wò dáadáa, a máa pariwo Haúsá Haúsá láti ilẹ̀. Wọ́n ti ń lo feudal system náà.
Ẹ hold on one second. Ẹ hold on one second. Alàgbà tó ń pè láti Ireland, ṣé ẹ wà okay àbí kí n pè yín padà direct sir? Àmà ọ̀sà.
Àti UK mo ti ń pè o.
Mo mọ̀, ó yé mi. Kí ni? Ok. Ẹ fún mi ní one minute, màá pè yín padà kí n kàn máa hang in unnecessarily sórí fóònù yẹn sir, láti Ireland, láti Dublin, láti Ireland, yeah. So ẹ fún mi some few minutes, màá pè yín padà sir. Thank you, sir. Ok. Nǹkan tẹ́ sọ yé mi nípa èèyàn kan fi èèyàn kan jọba, èèyàn kan fi èèyàn kan jọba. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, what I want to do tonight is to take us forward, not take us into controversy.
Ẹ máa gbọ́ mi tí nínú nù mi ìkan tó fẹ́ sọ kọ́ nìyẹn. Mo kàn fẹ́ mú àwọn kankan ìbéèrè kan, mo fẹ́ sọ àwọn kankan sọ nǹkan tó wà lè sọ á lè yàwó èèyàn, mi kàn fẹ́ mú ní láàárín ìsà rí tòmí ìyẹn.
Okay, oya, oya, continue, sir.
Mo bìlí pàwọn ní problem ara wa. Tó bá wù dáadáa láti ilẹ̀, Haúsá feudal system láti ń live láti ilẹ̀, àwọn ò live.
Ó tọrọ.
Tó bá wo ayé Awólọ́wọ̀ dẹ́sà gbogbo lẹ́fù yẹn, àwọn lọ́wọ́ pẹ̀lú ẹ̀ wọ́n lè ṣe, wọ́n ṣe ìwọ̀nba nǹkan tán lè ṣe. But nísìnyí yìí tẹ́ pé Haúsá tún lọ feudal system, ẹ̀ náà wo situation ní tílẹ̀ Yorùbá wà tí wọ́n bá wà rí láyé rí. Tó tàbá kan sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ kọ́kọ́ fèsì ara wa náà láti tó fèsì pé bóyá yíbo àbáwúsá abẹ́ni kankan. A ní láti mọ nǹkan ibi tá à ń lọ àti ibi tá a ti ń bọ̀, báwo la ṣe ń ṣe láti ilẹ̀ gan, kí ló gbé wa débi ibi tá a wà yìí. Ìṣẹ́rí yẹn tàbá lè reflect, tàbá ní reflection, tá a lè reflect gbogbo kíní yẹn, rò pé a máa lè mọ òkè ẹja gbogbo àbáyé ẹja lọ báyìí. But máa ń kàn blame wa, tá ń gbé lórí ilé, tá ń gbé lórí ilé, táwa gan fúnra wa gan bára wa sọ̀rọ̀ gan fúnra wa. Ìgbà tí mo kéré, ìyẹn máa sílẹ̀kùn ilé ẹlẹ́dùn sẹ́ni olè tó bá jalè léèyàn, olè ta ni, pa ni pa ni rice, ìwọ bala ń jẹ rice mọ́. Gbogbo èèyàn, gbogbo àwọn kan tó wà yìí kò sí, so many things tó wà nísìnyí kò sí.
Rice there is one of the biggest disease causer for us.
Ìwọ̀nba là ń jẹ so
Nǹkan tó ń cause disease jù fún wa nìyẹn.
ẹni tó aláti jókòó fúnra wa káwọn pé kí ìlú láti mistake wo ló ti wá, ibo láti wá, ibo láti ṣìnà.
Láti ṣìnà.
So ṣẹ́ni gbogbo tá à ń sọ yìí, èmi rò pé ò ní kíní. So ṣẹ́ni yẹn lásán ó máa jẹ́ ká jókòó. For example, ṣe báyìí, ẹ má bínú, irú ẹ̀yin báyìí àtàwọn pásítọ̀ àti gbogbo ẹ̀, ó yẹ ká máa ṣe nǹkan kan sì tó yẹ pé ó yẹ ká lè mọ bá ṣe lè máa manage ara wa. Ó dá láìsí pé àmọ́ bá ṣe lè manage ara wa. Any small thing àti sọ́ dìjà, any small thing àti sọ́ di ilé, gbogbo ẹ̀ ló fẹ́ dọ̀gá. Kò dẹ̀ possible kí gbogbo yẹn dọ̀gá, kò possible gbogbo yẹn dọ̀gá. A lè wà nínú group kan ṣe pé ẹ group ti pọ̀ jù, ilé group, ilé group, ilé group, ilé ẹjọ́ group mélòó la fẹ́?
Gbogbo ibi tí mo mọ̀ tẹ́mi mọ̀ láyé yìí, ẹjọ́ ẹ bá lọ sí UK, ẹ lọ wo gbogbo ẹjọ́ group mélòó náà ni. Ìgbà tí Israel gan fẹ́ gba ìjọba wọn, tó fẹ́ gba ilẹ̀ wọn, ẹjọ́ group mélòó náà ni? Àwọn la máa dá gbẹ́gbẹ́. Kí ló dé fa ojú pé àfẹ́ wà lọ́ndà ara wa? Kò dé possible. Àfi àkọ́ àwọn kan Ọlọ́run dá wọn lórí ni, àwọn kan Ọlọ́run dá wọn ní bóyá support olórí, àwọn kan Ọlọ́run dá wọn gbókíyá ẹ follow, ẹ máa follow wọn, ẹ máa wò ẹni tó follow tó ló fẹ́ di olórí, ẹni tó lọ́n dá pé kó support olórí tó ló fẹ́ di olórí. Ẹjọ́ báwo ni gbogbo òní dàrú? So wa láti kúra wa jókòó, ká pera wa jókòó, ká fọ kí báwo la ṣe fẹ́ gbégbà, ká mọ bá ṣe lè manage ara wa.
Ó máa ṣubú ni.
It doesn't mean anything pé ẹnìkan fẹ́ sọ, ẹnìkan fẹ́ lọ ṣe 2012 àbí 2023 election, doesn't mean anything. Ó ṣe kò ṣe ìyẹn ọ̀kan wa, but báwo la ṣe fẹ́ manage ara wa? Ẹ̀yin náà wo òyìnbó lóyìnbó lájọ wa, ẹ̀wẹ̀ àwọn òyìnbó, wọ́n mọ ṣe manage ara wọn. Ẹ lè rí wọn kí wọ́n bá kò sí mọ́ ṣe lè jà tó, wọ́n mọ ṣe manage ara wọn. So ìkàtí bá kan sọ lálẹ́ ni pé ẹ jọ̀ọ́ sà, báwo la ṣe máa ṣe táwọn manage ara wa? That's why pé a ti wà ní a wà ní side kankan náà, báwo la ti máa find the common ground láti lè máa tó bára wa lò yẹ gẹ́gẹ́ ní mo rò bí pé yẹ kó jẹ́ point ọ̀rọ̀ wa.
Priority.
Ẹ ṣé sà, lọ́wọ́ pẹ̀lú yín, Ọlọ́run ní í jẹ́.
Ẹ ṣé.
Thank you, sir.
Ok, ẹ ṣé. Mo dúpẹ́ o, Ọlọ́run á dúró tì yín. Àbọ̀dá mi láti London, kí ó tó di pé ẹ bọ́ sí orí ìkànnì.
Ẹ̀yin náà sà.
Okay, sir.
Kó tó di pé ẹ kọ́ sórí ìkànnì, ẹ jẹ́ kí n sáré bá wọn fèsì sí nǹkan tí alàgbà yẹn sọ, nítorí pé nǹkan tó mú ọgbọ́n wá ọ̀pọ̀lọpọ̀ ni.
No problem, sir.
Number one, ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a máa ń ṣe tí ò dáa fún ara wa. Ṣùgbọ́n àwa Yorùbá a ti lè sọ̀rọ̀ jù. Ẹ rí i pé nígbà tá a máa bẹ̀rẹ̀ ètò yìí, mo ní nǹkan báyìí la fẹ́ sọ, nǹkan báyìí la fẹ́ ṣe, and I want to keep it that way as much as possible, nítorí pé anything tó máa divide wa sí, èmi ò lọ́wọ́ sí. Nǹkan tó lè mú wa tá a fi máa pọ̀ sí nínú nǹkan tá à ń ṣe yìí ló wù mí ká ṣe. So gbogbo a fẹ́ máa takora wa, a fẹ́ máa dára. Ẹni tó bá kówó jẹ, èmi á try láti béèrè lọ́wọ́ ẹ̀. Ìyẹn ò ń ṣe pé a fẹ́ pínra wa. Tó yẹ yín, kì í ṣe nǹkan tó ẹni tó bá jẹ́ pé ó ṣe nǹkan tí ò dáa, tó jẹ́ grave nǹkan tí ò dáa, because a gbọ́dọ̀ kó jàǹkárí wọ lọ sí orílẹ̀-èdè Yorùbá nígbà tá a bá débẹ̀. Tó bá ṣe ní kó jàǹkárí wọ lọ síbẹ̀ tí ọmọlúwàbí wa máa padà jáde, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí tò láti sìn ín lọ. Ẹ ṣé gan bọ̀dá mi, ó yẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́ sà.
Yes, sir. Torí mo bá yín sọ̀rọ̀ lánàá, ẹ dẹ̀ ní ẹ máa lórí ètò lẹ́nu pé kí n lè bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé rí ọ̀rọ̀ mi lórí Yorùbá Nation, I will mix English with Yorùbá.
Kò sí problem sà, èmi náà máa ń ṣe bẹ́ẹ̀ sà.
Ṣé rí aláfẹ́ nílùú? Do we have a vision? What sort of country do we want to create?
Bẹ́ẹ̀ni sà.
Irú ìlú wo la fẹ́ ní? Ṣé ìlú tó yẹ pé a máa gbọ́ra wa yé ni? Àbá ní gbọ́ra yé? Ṣé ìlú tó yẹ pé a lè bára sọ̀rọ̀ ni? Àbá ní lè bára wa sọ̀rọ̀? Because nítorí kí ni? And then this ẹgbẹ́ tọ́lọ́ dálẹ̀ fún Yorùbá Nation àbí wọ́n sọ̀rọ̀ fún ìtọ́nà dálẹ̀. Ó dẹ̀ ẹ wo irú ìlú yìí sìn. All ó dẹ̀ ẹ jẹ́, let me just use a company for example as a structural company. Ẹ wo irú tẹ bá ní limited liability company, àìmọye what's it called, enterprises ní ló lè jáde under limited liability company tó lè máa belong to one person. Ṣẹjẹ́ àmọ́ sọ ẹ̀sìn ó ṣe kí structure ẹ̀ ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Nítorí kí ni tó o bá ṣe bẹ́ẹ̀, because there is no structure of hierarchy. Ipò ìdá báyìí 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 báyìí, àkọ́dẹ̀ delegate power pé lágbájá torí eléyìí eléyìí, can you be able to manage it? I supervise it, we assist you to supervise it, we are going to assist you. Ní nǹkan kò sí nǹkan tó they are not, it's not well structured and well organized enough. And then the next vision nǹkan tí mo tún rí ni pé, why is it like that? People are fighting for position, people are fighting for recognition. Ìlú tẹ̀ sí gbà ẹ̀ ti fight for recognition. Ìgbà ọ̀lẹ̀ ní lera yín léré. Ìgbà tó bá gbàlú yẹn tán, àwọn kan máa ní ṣe báwọn là ń ṣe wàhálà bẹ̀. Ẹ̀ kí ń rí mi lórí tẹlifíṣàn ni, ẹ̀ bí kí ń rí mi lórí gbá ni, ẹ̀ kí ń ráyè láàrọ̀ sábà ṣọ́ra, irú ìlú yẹn la máa ní. These are the things that, and then if you don't address the old wounds, how can you be address the new wounds?
True.
Because pé kí ni tabanọ́dà ẹ máa ẹ gbàgbé ẹ jà padà síbẹ̀ ká fílẹ̀ ń bẹ̀ ká máa lọ ká fílẹ̀ kan.
Ṣe rí nǹkan tẹ gbàgbé sílẹ̀, tẹ sílẹ̀ síbẹ̀ yẹn, ó sì máa dá wàhálà lẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Òun ló tẹ̀lé Nàìjíríà wá ń sìn. Ẹja mójú kúrò, ẹ má jẹ́ aṣọ lé lórí, kò sọ̀rọ̀ ń bẹ̀ ní ọ̀kan. Ẹ mójú kúrò, ẹ mójú kúrò, Nàìjíríà di kíní tó ń sìn, orúkọ ló ń kún yà. These are the problems we have. How can we be able to organize things without a vision, without aim and agenda? Ní ìṣàmọ́ bí báyẹn, without having aim, kò àní àgbọ́ra wa yé, àgbọ́ra wa yé àtọ̀. Kò dẹ̀ sí ní wọ́n tọmọ ìyá méjì tó bá wọnú ilé lọ, tó bá bẹ̀rìn jáde, wọ́n kúrọ̀ tara wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tó bá fojú ro, wọ́n para wọn sùn tọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ìgbà mi wò tọ̀rọ̀ á wà, ẹja àkíyèsí tọ̀rọ̀ yẹn, a máa sọ díjà. Pọ̀tọ̀pọ̀ ní Bíbélì sọ pé wọ́n ní pọ̀tọ̀pọ̀tọ̀ lọ̀rọ̀ Bíbélì. Bí tá bá ń ṣe wàásù, tá bá ń ṣe wàásù ní ṣọ́ọ̀ṣì, wọ́n máa ń sọ kí nìkan pé lágbájá ọmọ kó wàásù tó ṣe bá ẹ wí. Màá ní tó bá ṣe wàásù tí ò bá bóun gan lára kò ṣe wàásù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ni ó máa ta bẹ́ olú ẹni kó ká lè ṣoṣù kó bá rẹ̀ wí kó dẹ̀ fi para. These are the way that we can do this thing correctly. I can see that pé ẹ kí wọn nítorí ó fúnra àwa báyìí a máa pé ǹjà ní ìlú ta náà fàyè nípa fẹ́ create gan. Irú wo la tún lọ bá lọ́jọ́ iwájú? Irú àwọn èèyàn ló fẹ́ dúró sínú ìlú yìí? Tó kò sóòótọ́, kò sẹ́ni bára sọ tọ̀rọ̀, ẹ sì lẹ́jà bára sọ tọ̀rọ̀. Kò sí òótọ́. Nígbà tó ń bára wọn sọ, olúwàkú ẹ̀ mi fẹ́ ṣe lágbájá, mi fẹ́ ṣe tàmẹ̀dù, ọkọ̀ àwọn fojú hide and seek. You don't need that. Wọ́n ní nǹkan tí ò da ò da, má gba ìyàwó ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Yeah, that's the way we need to. Ọmọ Yorùbá ni wá, ọmọ Oòduà ni wá. Ẹ má jà sí iron fist rule ara wa. Don't let us create an anarchy country. Ẹ jẹ́ àbèlọ́ ara wa pé kí nìkan tó ń kílẹ̀ dùn ọkàn yín. Ẹ jẹ́ agbára ayé kí ní ọkàn. Ó di àwọn nǹkan mi wà ó dá ń sìn. Wọ́n ní ìlànà Oòduà ṣe kíní kan sìn. Wọ́n tún náà withdraw lórí nínú àsọfẹ́ create kíní. Kí ló tún create míì fún? Ìtọ́ wà lẹ́ẹ̀ tí ìyanjú ẹ̀ tí structure very well. Ẹ̀ tí fẹ́ create míì. Kí ló mú?
Ní program tí a ṣe lánàá sir, ní program tí a ṣe lánàá, some people were commenting that because some people were against Baba, so how can he function in that kind of situation?
Bẹ́ẹ̀ sà.
What I think is people should be able to dialogue. I think there is no dialogue.
Yes.
I won't fault Baba for creating another group, but what is the intention of that group?
Sir, how long are you going to run away from? Ó dà àwọn tẹ̀ ń sá fún iná, ọmọ Yorùbá ni wọ́n. Ṣé ẹ bá gba Yorùbá Nation, ẹ máa lé wọn síbòmíì?
Possible, sir.
They are still going to criticize you. They are still going to criticize you. Tí wọ́n bá criticize ẹ, máa ní kó lọ pa wọ́n ni. Àbọ̀ lẹ́nu ọ̀rọ̀. That's why mo sọ pé don't let us create an anarchist country.
And criticism is good, sir, because when they criticize you, you can learn from it and improve.
Yes. Ẹ jẹ́ criticize àwọn kan lè adjust.
But
Kí wọ́n lè wà rectify.
hey, hold on, sir. Hey, hold on. Baba Alex, Pa Alex Ajala, I welcome you onto the show, sir. Thank you very much, sir, for joining. Continue, sir. So it is a big shame that sometimes we run away from so many things we're not supposed to run away from.
Yes.
Right? And it's good to talk. Like I said at the beginning of the program, it's good to talk. When you talk, you get to understand one another better. Uncle, I'm going to take it away from you quickly. I really appreciate your comments, sir.
Thank you so much, sir.
God bless you, sir. Thank you. Okay, before I bring you on from America, the person 6880 is the one on the line now. Go ahead, sir. Ẹ ti wà lórí ìkànnì fún bíi 2 minutes.
Okay, ṣé mo ti wà lórí?
Ẹ ti wà pẹ̀lú mi. Ẹ ti wà pẹ̀lú mi.
Nǹkan tẹ́mi believe ni mo fẹ́ sọ fún màá yẹn pé there is what we call constitution.
Yes.
Constitution mean the constitution is for we the people, not ìtọ́ ní Nàìjíríà yẹn. Gbogbo ayé ló máa jókòó. Àwọn oníkálukú á sọ nǹkan tó like, wọ́n á sọ nǹkan tí wọ́n like. Ibẹ̀ la máa ti mọ̀ pé bíbá ìlàlẹ̀ àjọṣe táwọn Amẹ́ríkà ṣe sọ̀rọ̀. Ìgbà tí Amẹ́ríkà gbára wọn lọ́wọ́ bí lọ́wọ́ á draft constitution wọn, oníkálukú wá sọ. Wọ́n lè ní àmẹ́, wọ́n yẹn amend constitution.
Yẹn dì mú tó bá ti gbé mistake wá. Ṣe rí kò sílùú tó lè wà tán ní jà ojoojúmọ́. Ẹ bá rá Amẹ́ríkà sí ìta wà ń sìn, ìlú ìdìbò báyìí, àwọn Republican àti Democrat, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó tètè wá yàtọ̀. Nǹkan technology ti bà jẹ́ à ń dí pẹ̀lú ẹ̀ lọ́wọ́ l'Amẹ́ríkà. Wọ́n á gbé tó bá ti dé house, wọn ò ní ṣọ́ yìí. Àwọn kan á disagree, àwọn kan á agree. Party tó bá lead ló máa carry along. Party tó gbà nínú party yẹn gangan pàápàá, àwọn kan tó máa wà against ara wọn bẹ̀, wọ́n á fẹ́ lè máa búra wọn ní òrìṣì kó máa ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ti nínú ẹ̀kọ́ tí mi rí ni wípé ṣe rí bọ̀bọ̀ tó nìyẹn, èmi ti máa ń kà lọ́dọ̀ àwọn ọmọ Yíbò yẹn náà pé bọ̀bọ̀ yẹn betrayal ni. Wípé ẹ bá notice pé bàtà ṣe rally ní New York, àwọn ọmọ Yíbò wọn mọ̀ọ́mọ̀ jáde púpọ̀ because of that guy. Wọ́n ní guy yẹn ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn Nàìjíríà. Mo máa ń ka comment àwọn ọmọ Yíbò. Wọ́n ní gbogbo ohun tó ń ṣe ni bọ̀bọ̀ yìí ń gbé lọ fáwọn gọ́ọ̀mẹ̀ntì. Wípé kí ló ta mú Mr. Tony yẹn síbẹ̀, pé àwọn làwọn lè jáde. Débi àmọ́ nìyẹn ni ó ti ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n máa dá party lẹ̀, tó bá ti dà wọ́n á dàrú wọ́n lè mọ ibi tí mistake wà.
Auntie, I happen to have an inside knowledge about Ninas. It might be that is what people want you to believe. That is why they're writing it, because so many people will come on my platform. On this platform we're on today.
Àwọn ọmọ Yíbò yẹn ni máa ń gbọ́ lẹ́nu wọn.
Right.
Àwọn ọmọ Yíbò yẹn ló máa ń kọ́ káàkiri bẹ́ẹ̀ mi lè fọwọ́ fún yín.
They might say that because to the glory of God, I'm close to both parties. I'm close to IPOB, I'm close to Ninas. I speak to IPOB, I speak to Ninas. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo máa ń ṣe ọ̀tún, máa ń ṣe òsì, mi kì í bá ibì kankan jẹ́ ni. What I would do, let's leave Nina's issue tonight. I will try and find Tony Nnadi and bring him, and everybody can have time to ask him any question they want to ask
Ẹ jẹ́ ká sílẹ̀. Then ọkú constitution ṣẹ́rí ti máa yẹn, wọ́n máa jókòó sọ̀kọ̀ tí wọ́n fẹ́ ni kó sì bí ti bẹ̀ ìjà máa wà láìta láì lè pọ̀ fún. Ẹ bá lọ ka history America, ẹ mọ̀ pé ní wọn ò kò, but wọ́n wá àgbẹ̀ ẹ bá lọ́ra yẹn tẹ̀ wọ́n sì ṣútì kan ti ṣẹlẹ̀ ní sójà ẹ̀sìn. Àwọn Democrat bínú pé ìbọn ni, àwọn Republican ní kó má sọ láyé wọn mọ́. Second Amendment àwọn oníkálukú ló ní right láti gbé ìbọn dání.
him.
Despite that, ọmọ 12 years old, ọmọ 13 years old, ó pààyàn mẹ́ta, ó wó gbogbo. Ṣé kò bó ṣe wà nìyẹn? Táwọn bí àgbẹ̀ ọmọ máa yóò ní pé a máa ní argument, àwa lè gba ìlú aláti gba ìlú, káwa máa lọ fight argument wa yẹn for the betterment of everybody. Ṣé bí ilẹ̀ Yorùbá ṣe ló dáa? Àwọn ọmọ olómọ tó jáde, wọ́n ń ṣàgbò tó gbà pé ṣe Nàìjíríà. Gbogbo àwọn ọmọ Fúlàní yẹn tó wá gbaṣẹ́ lè lẹ́yìn Nàìjíríà wà lábọ́ọ̀dù, àwọn Fúlàní ló ń ṣẹ́wó fún wa. Ṣé ẹ̀ sí pé modern slavery la tó wà yẹn? Tọmọ Yorùbá ẹgbẹ́ mi bá ń ṣe owó yẹn fún mi, ó better fún mi ju Fúlàní tó máa ṣe owó mi.
Auntie, auntie, let me come in that one.
Buhari tó control central bank.
Ọmọ Yorùbá tó ń ṣẹ́wó, ọmọ Yorùbá mélòó ló fẹ́ ṣẹ́wó lọ́wọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀? You need to consider that.
Ẹ jẹ́ kó tẹ̀ ṣìgbé jáde mọ́ láyé, ẹ jẹ́ kó tẹ̀ ṣìgbé jáde, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ jẹ́ kó ṣìgbé jáde náà.
Auntie, from experience of what I've seen so far, right? We don't support ourselves. Yoruba don't support Yoruba. Yoruba go again. Nǹkan tó translate sínú agitation náà nìyẹn.
Because ẹ mọ reason, because a ti péyà mẹ́ta tó bá jẹ́ adá wà ní àní ní ṣọ́ọ̀yì, ẹ má jẹ́ tàn yín.
Auntie, Yoruba, we are somehow selfish.
Tó bá jẹ́ adá wà ní a ní mò ń tẹnu mọ́ fún yín pé tá a bá dá dúró, làwọn ibi ẹni ṣọ̀yìn. Kí lẹ fẹ́ sọ? Ṣé kí gbogbo wa Yorùbá ẹ kàn ń wò báyìí tí bá gbé l'Amẹ́ríkà, ẹ mọ̀ pé dájú wa Yorùbá ní ìdajì Amẹ́ríkà wà láìpẹ́ làwọn sọ fún yín. Ẹ mọ̀ pé dájú Yorùbá ní ìdajì Amẹ́ríkà, ó lè ní kúrọ́ fún yín. Ẹ jẹ́ ká tẹ̀ ẹ̀dá dúró náà, ká wo bí tí wà wá. Ṣé bílẹ̀ Yorùbá ṣe ní ìlú dáa? Tó jẹ́ pé wọ́n á mẹ́kọ̀ọ́ owó nílẹ̀ Yorùbá, wọ́n á lọ lọ sí ibò. People yóò ready láti restructure ìlú yẹn tí wọ́n mọ̀ pé kò lè fi bọ́ àwọn. Wọn ò ready láti centralize ìlú yẹn. Wọ́n mọ̀ pé kò lè tẹ́ àwọn tá a máa máa bá lọ báyìí. Gbogbo ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́. A lè bá báyìí, tá a bá bá báyìí, ẹ jẹ́ ìsọ̀tún fún gbogbo ọmọ Yorùbá máa di yahoo yahoo. Ìgbà wo ni yahoo yahoo bẹ̀rẹ̀? Torí pé àwọn ọmọ yẹn ò ní tó bá jẹ́ pé iṣẹ́ wà, àwọn ọmọ yẹn ò ní lórí tí wọ́n ní ṣe yahoo yahoo.
Ben.
Tó bá ti jáde, iṣẹ́ yẹn wọ́n ti gbé fáwọn ráńkà dédé. Ẹ jẹ́ ká sọ tuntun fúnra wa. Ṣé nígbà tí ogún àti ìgbà tí ń dàgbà, fúlà àwọn people yóò pọ̀ tó yẹ nílẹ̀ iṣẹ́ wa lẹ́kọ̀ọ́ náà, ní gbogbo iṣẹ́ wa náà, ewu wọn ti dominate ẹ̀sìn. Jẹ́ ká sọ tuntun fún wọn, ẹ jẹ́ kó wọnú iṣẹ́ fẹ́ lọ́wọ́ wò, jẹ́ ká sọ tuntun fúnra wa. Nígbà táwa ń dàgbà, àwọn Yorùbá máa rí iṣẹ́ yẹn náà. Kò sígbà tí o lè rí Amẹ́ríkà yìí gan, gbogbo nǹkan ló wà ń bẹ̀. Wọ́n mẹ́fà pé wọ́n lè rí iṣẹ́ náà, ẹ wá àlè ríṣẹ́ mọ́. Tó ṣe kí ọ̀pọ̀ wá èdè lè wá wo nǹkan tó dẹ̀ wá jẹ nílẹ̀ Yorùbá, ẹ lè ṣe nílẹ̀ Haúsá.
Auntie, let me come in there as well. Let me come in there as well. It is not only the government that should provide work for people. Enterprises, entrepreneurs to provide work. But the people back home, how many people are in the diaspora that have gone back home, including myself, to establish a business so that we can employ people, and they end up destroying that business for us? You understand? It must have happened to someone you know.
Mo gbọ́ yẹn.
You understand what I mean? It must have happened to someone that is close to you.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Let me take it away from you and give it to this gentleman in America back. Yeah? Uncle, you are on the show with me. Go ahead. Your comment and opinion.
Ok, ó dàbọ̀.
Thank you, man. Thank you.
Ok, ó dàbọ̀.
Bye-bye. Hello, sir. Oh, the uncle is gone. Okay, let me go back to this daddy that called from Ireland to make sure that we are on the same page, because I promised Uncle that I'm going to call him back. So let me just call him back quickly, and then he can express his own opinion, and then we can go from there. Wire and wireless and cable. Wireless and cable, go ahead. You are on the show with me. Good evening. Your name and where you're calling from. Wireless and cable from America. Okay, Uncle from Ireland. Go ahead, sir.
One leg.
Yes, wireless, the way daddy, Uncle me.
Sorry. Oh, okay.
Uncle from Ireland. Hold on, sir.
Sorry, this is Adebayi, your regular friend.
My friend, my brother.
And I'm very, very, very happy to be back on your show.
You're not my friend, though. You're not my friend. You're my brother.
Hey, you know what? I doff my hat to the sister that just finished talking. Honestly, she has said almost everything I want to say.
Is that why you decided to run away when I was coming to you?
My brother, no, the line got cut off somehow. So, my brother, our problem is nothing more than what that sister said. And it's simply we reduce ourselves to nothing. We Yoruba people, we reduce ourselves to nothing. And for no reason. We reduce ourselves to nothing for no reason. We keep throwing out this word, Ẹnu Yorùbá ò kò, Ẹnu Yorùbá ò kò. And I keep asking, tell me where in the world that everybody speak with one voice.
Possible, sir.
There is nowhere in the world. That is why we coined the proverb. I mean, that is saying that a lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà. So why are we saying ẹnu wa ò kò? Why are we using that as a way to kind of always divide ourselves? That sister was saying something earlier, and you were also antagonizing her that we Yoruba can't do business with ourselves. Who told you that?
I've seen it, sir.
Who told you that?
I've seen it to a certain level.
You've seen it to a certain level. That is the level you've seen it. To that level. Have you gone beyond that level?
That's true, sir. No, I haven't.
So why are we praising that, putting that kind of negative stigma on ourselves? Okay, for example, the guy who always helped me exchange my money, I'll send money from here to Nigeria using Sendwave. Even there are times I will call this guy. He's a Yoruba guy. He's not a Aboki. He's a Yoruba guy. I will call him late in the night. I'll say, "Hey, Sulaimon, Bobby, send the 2 million, send it by. Send the 1 million, send it by. Send it by, send it by." Without even receiving any money from me, this guy will send all the money. He's a Yoruba guy. Ẹni tó bá mi kọ́ ilé mi ní Ogun State. My brother, that house was built within a year. Gbogbo time COVID yẹn lọ́ọ́ bẹ̀rẹ̀ sí ń kọ́. Mi lọ́lé now.
The boy that stood there was not my family. Mechanic ni. I met him in 2015. Ó bá mi tún mọ́tò mi ṣe. And I was sending millions, millions, millions. Tí mo send sí family mi, tí mo send sí ìyá mi or anybody. A total stranger. Even I was telling my wife when I was building the house, I said, do you know that this guy who is monitoring this house, I don't know he's out in Abeokuta. I've been there once. But the time I went there was late in the night. So, mo lè navigate ara mi délé bọ̀bọ̀ yẹn. The guy finished the house now. Last July, that was when I went and saw my house physically myself.
Somebody is saying, brother, you are so lucky on the line, sir.
So, yeah, you could say I'm so lucky. The thing is this, which goes back to the issue of Ilana Omo Oodua and Nina. My brother, when you and I are going to use ourselves as an experiment. Let's assume this studio of yours is all we have, and you want something done in a particular way, and I'm saying it can be done in that way. And I'm the only staff that you have. Would you work with me?
We can compromise like we've compromised before.
Thank you. We can compromise. We cannot have 100 things to be done. And because we can agree on 50.
On five. On five. Not even 50, on five.
So the other 50 that we agreed on, we will dump it.
Because we can't agree on five.
On 5. Yeah, on 5. So on that basis, we dump everything. No. The issue going on in Ilana Omo Oodua is simple case of misunderstanding. Nobody has ever come here to show everybody any evidence that, oh, Baba Adeboye Banji indeed siphoned some money. And likewise, Baba Adeboye Banji has not even given us any physical evidence against his other people that money was sent into the account, 300 something million naira or whatever. So it is all case of some people making up stuff in one corner, and other people making up stuff in the other corner, and we all throwing stuff around. If you watch this lady's show today, Dara, oh my God. If you watch Dara's show today, you will be looking for Nnamdi to shoot him.
Nnamdi Kanu.
Yeah.
Why?
No, not Nnamdi, the guy from Nina.
Tony Nnamdi, yeah?
Yeah, you'll be looking for him to shoot him. So we need to stop. We need to stop this. Yoruba people are good people. There are pockets of us who are bad people.
Yes.
But imagine this. Before our generation kept coming to existence, weren't our forefathers trading among themselves? Weren't they? If it's not, if you would not be trading among themselves, how come you could have an oriki that would date back to thousands of years? If we have not been living among ourselves in harmony, we would not be saying, oh, this is our origin. This is where my great-great-grandfather came from. So we need to stop that. And it kind of like makes me mad the most in the sense that most of all these people who always sound like give us this, stigmatize us of this, most of them have not even gone past European countries. And aside from going to Mecca and Jerusalem. Honestly, hardly have you seen a Nigerian go past his comfort, a Yoruba person go past their comfort zone. We only go Europe, America, go to Israel, go to, what do you call, Mecca. Then we form a theory that, oh, the whole world is like this, only us are like that.
Someone send a comment.
My brother, go to a...
I want to bring a comment to your attention.
Say,
Someone said, some experiment with most Yoruba people could spell your doom financially. With some, not most, with some Yoruba people could spell your doom financially. Uncle, I'm going to take it away so that I can go to Ireland quickly. There is a gentleman waiting for me for the last few hours in Ireland. Daddy from Ireland or uncle from Ireland or mommy from Ireland. Ẹgbọ́n sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà, bàbá.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè ní kí ló dé tá a rí ìjìnlẹ̀ ọ̀rọ̀ some time now.
Bàbá Kọ́lákọ́lá, Ìjìnlẹ̀ travel, so there is not at the station nǹkan tí ẹ ṣe rí wọn nìyẹn, but we working out how it can work from wọ́n ṣe lè ṣe láti ibi tí wọ́n wà nísìnyí. But I believe by next week or upper week we should have been able to resolve that, sir.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá mi fún wọn ní nọ́mbà yìí?
Okay, màá kọ́ ẹ, hold on, sir. Ṣé bàbá Kọ́lákọ́lá nìyẹn?
Ẹ.
Àwọn olóyè kẹ́ ẹ fine nísìnyí o, kò ń ṣe àwọn olóyè tó ra T-shirt 10 nísìnyí fún yín. Okay, mo ti make note ẹ, sir, so I will make sure I pass it on to you. Ẹ ṣé gan ni sir, mo dúpẹ́ o, Ọlọ́run adó tí ń sir. Thank you. The baba or auntie or uncle or auntie or grandma or sister from the UK, ẹ̀gbọ́n sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi.
Ẹ káalẹ́ sà.
Ah, AYO. Bàbá ọwọ́ méjì lókè fi hàn kan ṣe o.
Èmi nìyẹn sà. Actually, mo ò gbọ́ ìbẹ̀rẹ̀ program yìí, but comment kí ẹ̀gbọ́n kó sọ̀rọ̀ tán sọ yẹn nífẹ̀ẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú.
Bẹ́ẹ̀ ó yá.
Ẹ̀gbọ́n yẹn ti fọ́ gbogbo ẹ̀ lójú ẹgbà bẹ́ẹ̀. Ṣẹ́rí a lot of orúkọ tí òun ṣe tiwa náà máa ń pè wá. Bẹ́ẹ̀ mi ṣe wà, Èkó náà bí mi sí. Bọ̀ ọmọ Ìjẹ̀ṣà ni mí. Throughout bí ṣe gbé lẹ́kọ̀ọ́ yẹn, Ìjẹ̀ṣà náà máa ń pè mí. Mi ń claim Èkó.
Kí ni sọ́ni mi, sà?
But kí lẹ sọ?
Kí ni sọ́ni mi?
Olúwadáre.
Ẹ máa sọ̀rọ̀ ẹ lọ, sà.
Ṣẹ́rí system a lọ gbà lọ́wọ́ òyìnbó yìí, òun ló dá gbogbo problem ilẹ̀ fún wa. System kan kó wa sí lórí Nàìjíríà yìí. Kábà dẹ̀ tètè gbé, kábà tètè yọra wa ń bẹ̀, ó máa bàjẹ́ ju eléyìí lọ. Ẹ gbà bẹ́ẹ̀, ó máa bàjẹ́ ju eléyìí lọ. Mo gbé lẹ́kọ̀ọ́, mo kò sí activities kankan tí wọ́n ń ṣe ní Èkó tọ́mọ Èkó ń ṣe tí mi ń participate. Ṣé ẹ̀yọ̀ ni? Àbí kí ni? Àbí eégún? Àbí ìgúnnu? Bọ̀ mo ò ever sọ pé ọmọ Èkó ni mí, ọmọ Ìjẹ̀ṣà ni máa ń pera mi. Ṣẹ́rí, ẹ bá wò ó, problem wa ibi tó ti ń wọ́ wá. Nígbà tó yìnbó ń lọ, ó yẹ ká gba ìlú wa ni. Ká wá túra wa tò. Orúkọ tí òun ṣe tiwa ni wọ́n ń fún wa. Tèbí tẹ́lẹ̀ ó wà ní history. A bá ń tajà nígbà míì, owó ẹyọ wọ́n máa fi ṣó iye tí wọ́n fẹ́ ra takìní yẹn hàn tó ní, á dẹ̀ gbélé bẹ́ẹ̀. Èèyàn púpọ̀ ló máa ń bá òbí tọ́ ọmọ náà.
True.
Ṣé ká bá nífẹ̀ẹ́ ara wa, a máa gbà kẹ́lòmíì tọ́ ọmọ fóun ni? Ẹ bá rí Ìjẹ̀bú, ẹ bá rí Ìjẹ̀ṣà, ẹ bá rí Ẹ̀gbá, ẹ bá rí Ìgbómìnà, ẹ lè mọ ìyàtọ̀ wa láyé àtijọ́. Ẹ lè mọ̀. Ó wá dì sí, wọ́n ń pè wá ní orúkọ burúkú, àwa náà dẹ̀ ń gbà sára. Pé yes, òótọ́ ni, kò ń ṣe òótọ́. Ẹ bá ká bá túra wa tò ní gbogbo wa máa rí pé à ń ṣe ọmọ bí wọ́n ń pè wá yìí. Bọ̀bá ti ṣe wà Nàìjíríà yìí, a máa máa rí wa ríra wa bí ọmọ tí wọ́n ń pè yẹn gangan la ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí, ó ń da fáwọn èèyàn kan nínú Nàìjíríà yìí, but nǹkan ògo tí kinní yẹn ń pa, ògo tí kinní yẹn ń pa, àtèèyàn tó ń jẹ́ ń bẹ̀, ó ń pa gbogbo ògo wọn rẹ́. Nàìjíríà tá wà yìí, ẹ wo MKO náà, MKO ti lọ, bọ̀ inú history wo ni MKO wà nínú Nàìjíríà? Ẹ wo Awólọ́wọ̀, inú history wo? Ó bá yẹ pé Awólọ́wọ̀ ò wà nú àwọn èèyàn kó ja òmìnira Nàìjíríà ni, Nàìjíríà ò lè sọ̀rọ̀ ń pa Awólọ́wọ̀ àtọ̀. Ẹ wo Àjàyí Crowther, èèyàn tó change Bíbélì òyìnbó Sí ti Yorùbá. Ibo kí ni wọ́n ń sọ ń pa ẹ̀ ní Nàìjíríà tí ò bá ń ṣe àwọn èèyàn tó jẹ́ ẹ̀yà ẹ̀ nìkan ló ń rántí ẹ̀? Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ń pa ògo, ó ń pa ògo wa mọ́lẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà yìí, ìdílé yín nílùú yín, ìdílé olókìkí tí wọ́n lè gbàgbé ni. Bẹ́ẹ̀ náà lèmi náà. But ṣé Nàìjíríà rí bẹ́ẹ̀? So ẹ ti jẹ́ ká wò ó, anything tí wọ́n bá ń ṣe Nàìjíríà, àwọn ẹ̀yà problem wa, á ní strategy nínú ìgbéyàwó tí wọ́n gbé wa lẹ́yìn. Yorùbá ò ní strategy. Wọ́n máa ń lò wá. Àwọn èèyàn tó ní strategy yẹn, àwọn Haúsá, àwọn Ìgbò tó ní strategy, wọ́n máa ń lo àwọn ọmọ wa fi gba strategy fúnra wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo Ọbásanjọ́, wọ́n lò ó láti fi yọ Awólọ́wọ̀ ni, wọ́n dẹ̀ achieve ẹ̀. Ok, ẹ wo MKO náà, wọ́n lo àwọn NADECO, àwọn ọlọ́pọlọ wa, wọ́n lò wọ́n fi achieve MKO. Wọ́n gbé Ṣónẹ́kan síbẹ̀. Ọmọ wa náà máa lò fi achieve aim tiwọn. Bọ̀ àwọn nígbà táwa bá wà ń bẹ, à ń lò wọ́n fi achieve aim fún Yorùbá ju àpò ara wa.
Àpò ara wa. Kò tọrọ.
Ẹ wo Ọbásanjọ́, àwọn èèyàn, mo máa ń ájú kọkọ, àwọn èèyàn á sọ pé Ọbásanjọ́ ò lè ṣe ń gbà yẹn. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? President wo ló náyà ó yọ gbogbo àwọn tó ti ṣe governor rí ní military ní within 24 hours? Ẹ mọ bó Ọbásanjọ́ ṣe ní ìgboyà ń time yẹn, bọ̀ só rántí àwọn ẹ̀yà ẹ̀. Kíbẹ̀ ló fà á? Títorí Nàìjíríà tá a wà yẹn ni. Wọ́n bá yẹ pé Ọbásanjọ́ represent region lọ sí federal ni, ṣé ẹ̀rọ bí ó máa ṣe bẹ́ẹ̀? Kò ní ṣe bẹ́ẹ̀. Ó yọ, ó nígboyà, ó yọ all governors tó ṣe nígbà military, gbogbo wọn ló retire. Ó ti yọ about senate president bí ẹ̀mẹ́rin, which means ó ní agbára láti change the constitution yẹn sí eléyìí tó dáa fáwọn èèyàn ẹ̀. Nísìnyí, nǹkan tó yẹ kó ṣe nígbà tó young, ó wá ń fi arúgbó ń sá kiri báyìí. Nàìjíríà ò ní national library tí Nàìjíríà lè tọ́ka sí. But Ọbásanjọ́ yìí, ó former president, ó ní national library tí Nàìjíríà ò lè kọ́. Bó ló ti rówó? Ṣé salary náà ni? Ah, ó ga o. Ṣẹ́rí problem wa, àfi ká bá padà, ẹ jẹ́ ká padà, ẹ jẹ́ ká padà kó go everybody lè tàn. Ṣẹ́rí Jésù wà lára wa.
Baba mi, let me take it away from you because I got like six people on the queue currently. Yeah? Or maybe you can round it up for me, sir. Round it up. Round it up. Oh, it's gone already. Hello, sir. The American caller. Go ahead. It's wà lórí ìkànnì pẹ̀lú mi. Ẹlẹ́bẹ̀ wọn. Hello. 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 Okay, I think maybe my Baba has left the phone somewhere. Let's take it from here. My other uncle run away and run and call on another number. But it's a VIP caller. I don't have a choice. Baba, ẹ káalẹ́ sà, ẹ ti wà lórí ìkànnì, ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ o, bàbá mi.
Ẹ kú dédé àsìkò yìí.
Àwa nìyẹn o.
Ó yẹ gbóhùn sókè sà.
Ah, Abíọ́dún lorúkọ tèmi o.
Kẹ́ tó máa lọ sà, kẹ́ tó máa lọ síbẹ̀ yẹn.
Yeah.
So what date is the birthday celebration so that I can start using Ogun Yagbe now?
It's about 5 months away from now.
Ah, how could you be Abiodun when it's 5 months? Ẹ ṣọ́ra yín o.
I rode the horse into the world. Or bó sì jẹ́ donkey ni, I rode on a donkey to the world.
Wow.
Okay. Come and celebrate with me on the 1st of January. I have a party on the 1st, a birthday party on the 1st of January. My send invitation is in. It's not my birthday, it's somebody's birthday. Let's go there together.
Okay, no problem.
Tí n bá ṣe tán, máa pè é definitely. Ṣe gbọ́, ó yá, ẹ̀gbọ́n sókè.
Yeah. The problems of the Yorubas are numerous.
Numerous problems.
Yeah. Some part of our cultures are against us. And it's being used that by this particular area pé tó bá bí ọmọ wọn lọ wá wọn lọ ṣe ìṣẹ̀ǹbáyé wáyé ẹ̀.
Wọ́n lọ ṣe ìtẹ̀sẹ̀jáyé ẹ̀.
Ìkẹsẹ̀jáyé ẹ̀ wá. Now it's as of a recent and along the line it has created a lot of problems. I can't go into details on that. For example, àwọn churches ń lù ú, àwọn Muslims wọ́n lù ú against the Yoruba people. We use it against us, and even within the family, it's being used as well. Ẹ jẹ́ kí n kúrò ní area bẹ̀ yẹn. Are greedy.
Bẹ́ẹ̀ni.
Most of us, we are too greedy.
Òótọ́ ọ̀rọ̀.
We want all what we want is just money, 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 without even working for it. Arákùnrin kan tó sọ̀rọ̀ tó ní pé òun péyàn kan pàdé. It's a one-off situation that he was lucky.
I read your comment to him, sir.
Yeah, I manage what I say when I say some. Most, we've heard of stories of people going to Nigeria to build houses and they are killed. Send money to Nigeria for people to help you, your own people, even your siblings, your mother or your father, to help you build a house. They will not, they will be taking snaps of picture of one house or the other. I know of a person tí mo mọ̀ tó yẹ pé ó lọ sí Nàìjíríà, ó fẹ́ kọ́lé ni. The woman did not come back. Àwọn problems ta ní láàárín ara wa nìyẹn o. Then ọ̀rẹ́ too has got, sometimes àwọn ọ̀rẹ́ wọn wà more helpful than ara ilé. The worst part of this area is that in Nigeria, if we one goes to Nigeria and téèyàn kan nínú wọn tó bá ń ṣe nǹkan tí ò dáa, they tend to support him or her. I had an experience when I went to bury my wife. One particular person was doing something wrong, and this woman, Adesodoe, ó sọ fún mi pé tí àwa bá lọ, wípé òun àti woman yẹn ló kù, so òun láti support ẹ̀. Can you see the rationale of our people? And this woman was doing evil things against us. And you are saying that that is good indirectly. Wípé ìwọ ló máa kàn.
Ọ̀rọ̀ ńlá.
Now, this is another situation. This happens to me personally as well. When my wife was alive, she was doing business to Nigeria. She sent 3.5 million naira. This was about 12 years ago or 13 years ago. To ìyàwó àbúrò ẹ̀, ìyàwó, unfortunately, ọkọ àbúrò ẹ̀ yẹn ti ṣaláìsí. So ó dẹ̀ mú woman yẹn sọ́dọ̀, ó look after ọmọ àbúrò ẹ̀ gangan, òun ló sanwó school ẹ̀, ló ṣe gbogbo everything. And this woman sat on ₦3.5 million. Ó sọ fún ìyàwó mi pé àwọn olè wọ́n dáhùn lọ́nà. Later we found out that ó kọ́lé, 3.5 million yẹn ó fi kọ́lé ni.
Wow.
Now ńgbà tí ìyàwó mi ṣaláìsí, they didn't know, they come back, ọmọ yẹn wá fó ọmọ tí ìyàwó mi rán lọ sí school yẹn, ó wá phone. She wanted help. She was about to go to the university then. Nígbà tí ọmọ yẹn get in touch pẹ̀lú mi, mo ní kó lọ bá ìyá ẹ̀, mo ní ₦3.5 million tí ìyá ẹ̀ gbé, mo ní pé kó lọ sílé ìwé.
Cool. That was the best thing I've ever had in so many years.
Honestly speaking, so the way it has been treated ara wa is so bad. I had series of experience, series of experience. The way people behave, the way, and the worst part of it, what one lọ ṣe oògùn against you to kill you. We are so horrible. Let's be realistic. Ká má fọwọ́ bo nǹkan tí ò lọ. We are so horrible. With regards to what is happening with Ilana, now there are certain things that can come to the public domains, and there are certain things that cannot come to the public domains. There are certain people that must not know about certain things that are being done. That could be the case in some areas. So calling, asking Baba to say this, pointing fingers, rather, let me put pointing fingers about this, about this, about this, about this, I don't really think is good. I do understand that there must be structure within any organization. Yes, there must be structure. But was there any structure in place? There are certain people that should look after certain areas. There are certain plans that are supposed to be on the ground. Were those plans being on the ground? In case of this fails, what are we going to do?
In case this fail, what are we going to do?
In case this fails, what are we going to do? I had listened to Baba severally. Baba, from my perspective, oh, I may be wrong. Baba seems determined that we get Yoruba Nation. Baba, what Baba has done for Yoruba people is enormous.
Nobody can take it away from him.
Nobody can take it away from him. He seems very, very, very determined. And Baba sọ pé ó dá mi lójú, Baba tó fọwọ́ gbáyà pé ó dá mi lójú. I don't belong to any group, but I listen to a lot of people. And sometimes when I connect just together, I try to get, okay, this is what is happening here, this is what is happening here, this is what is happening here. We should have gone past this area. Tí ò bá sí pé wọ́n talk down Sunday Igboho. Ibi tá a wà nísìn, ibi tí Yorùbá Nation wà nísìn, ó ti yẹ ká kọjá ẹ̀, but wọ́n ibi tí wọ́n ti sọ fún Sunday Igboho kó ní sùúrù, kó ní sùúrù, kó ní sùúrù, kó ní sùúrù. You came on the line sometime and say, okay, wọ́n sọ pé Sunday Igboho pé kò ń gbọ́ràn. And the reply Sunday Igboho said was that jagunjagun lòun.
How could you think Jagun Jagun will be patient? He's a warrior.
Yes, he's a warrior. He's a warrior. So let me rest my case, sir.
Okay. Ọlọ́run àánú àgbà fún wa délẹ̀délẹ̀. Ọba tó láyé àtọ̀run ní dójú àdúrà tiwa. I really appreciate your time, sir.
Thank you, sir.
God bless you, sir. Thank you very much.
Bless you too.
Bye-bye.
And bless.
Oh, my uncle wants to say something, but unfortunately, I've actually cut him off. The good thing about it all is that there are so many things we need to do. And some of the things we need to do is to try and fix our problem internally and continue to look for ways that will make things easy for ourselves. One second. One second, guys. Okay, so because the reason I said 1 second is because I was trying to chase a number. I'm trying to chase somebody. 1 second. 1 second, guys. 1 second, please, guys. Sorry, guys. I want to thank everybody for the effort everybody has put in tonight, because if not for you, we won't understand ourselves to the level we have actually understand ourselves a little bit tonight. But with all that has been said tonight, what is the best way forward for us? How can we do things in a way that will be more profitable for us? How can we do things in a way that will make life easy for us? How can we move away from problems and move away to how things will be fulfilled, how we can make things better for ourselves? One second, guys. I think this is Uncle's number. Yeah, this is Uncle's number. So I might probably go and call this number. Okay, that's Uncle's number. So what I think we need to do is this. We need to start looking for ways to improve things, to make things better. We need to start looking for ways to make sure that things work for us. We need to start looking for ways that will make sure that we achieve our aim. Ẹ jẹ́ ká gbé ìpè yìí, bóyá ìpè tá a máa gbàgbẹ́yìn lélẹ̀. Ẹ káalẹ́ o, bàbá mi àti ìyá mi, ẹ gbóhùn sókè. Hello, ẹni tó pè sí orí show láti London. The call is not coming in, so I might have to disconnect you, sir. Mi ò gbọ́ yín o. Ẹ̀yin kọ́ o. Ẹ̀yin kọ́, sir. Hold on, sir. Hello, sir. Okay, I think I lost those calls.
Hello.
Hello, ma. Hello, ma. Ẹ káalẹ́, ma.
Hi, this is Eve from America.
Great, yeah. I'm with you, yeah.
Hi. Hi. Calling because I'm hearing some conversation in reference to the Yoruba or Black and the stereotypes of Blacks being evil or this negative, this false narrative being thrown out there.
Yes. Yeah.
That's a myth. That's a lie. It's a fairy tale. It's a fabrication.
Great.
We all know that life started where? On the continent.
Of Africa.
So, precisely. So that in and of itself makes us great. There's no evil in that. What's higher than number one outside of being a deity? So we need to get back on track, understand who we are, who you are, where you come from.
Yeah.
Don't let those outsiders, and sometimes insiders, but don't let those outsiders come in, conquer, and divide.
Conquer and divide.
Correct. Conquer and attempt to divide. Why? Because it'll create division, decisiveness, and you don't need that. And it gets you off track, it gets you off course. And then you have infighting. And while you have infighting, they're coming in and they're taking over. And then they're saying, oh, see, those people over there, they're radicals, they're militant, they're animals, because they created a divide. So once you recognize who you are, where you come from, that you're the source of everything, the beginning of all life, you'll have a solid foundation.
Fantastic. Fantastic.
I say,
When we know who we are, thank you very much.
I think that's it. Go ahead.
When we know who we are, we're going to have a solid foundation. We're going to know how to deal with situation of things. I really appreciate your contribution. Please keep in touch. Regular show. Keep in touch. Let's do it together and educate our people. I really love you.
Sure.
Thank you very much. Take care.
Absolutely.
Bye-bye. Hello, caller. Good evening. Hello.
Hello.
Ẹ káalẹ́ sà. Bàbá wa, ẹ hold on.
Ah, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ bàbá wa.
Èmi Àlàbí Anjọláyà ni o.
Ẹ ǹlẹ́ bàbá wa.
Lórí ọ̀rọ̀ tí à ń sọ, èmi ò rò pé Yorùbá níṣòro kankan.
Bẹ́ẹ̀.
Tá a bá ń fi pé bóyá a fẹ́ gba nation tá a fi ń wo gbogbo ìṣubú tá a ní yìí, that's bound to happen. Àkọ́kọ́ tí mo rí mẹ́gbẹ́ lọ́rọ̀ people wa a prepare mind fún wa ní nǹkan tá a fẹ́ kó sí.
Àwọn ará Èkó máa ń lo language kan wá níyàn ológun àríyá ó fẹ́ jáyán. A fẹ́ gba nation, a fẹ́ gbẹ́ Èkó Yorùbá Nation now, and we have Yorùbá Nation. It's going to be up and down the bill battle. Àbábára wa jà láàrin àmà pé kìíní because it's like revolution the minds and we have to recognize the people as well. We are coming from one place to bad. I will give you three examples. The best government that been run in Africa is the Western Region, Baba Awolowo. That's the best government 10 Africa ever produced. Yorùbá ló ní. One of the best governors that they present in Nigeria ìpò dájú Jákàndé ní Yorùbá náà ṣe ni.
True.
So what's the problem of the Yorubas? It's like àwa gangan là ń create problem yẹn fúnra wa.
Division.
And another thing tèmi kàn rí bẹ́ẹ̀ ni, the more we stay in Nigeria, the more this ọmọlúàbí, our ọmọlúàbí attitude and we be erad. Ẹ jẹ́ fún ilé example. Port Harcourt ó wà ń bẹ̀ pé kí ẹ lọ wòye àlùmọ́gìrì tó ń tọrọ owó ní Port Harcourt, ẹ lọ wòye tó wà nìbàdàn. Ṣé bójú àánú nìyẹn fi ń fún yàn lówó?
Yeah.
Bá ṣe láti poverty wa náà, Yorùbá náà ló ṣe ìṣàánú jù. Èmi ò fẹ́ gbogbo negative aspect yẹn. And another thing tẹ́mi kàn rí bẹ̀ ni, for me, I take a kind of ni pé anybody tó bá jẹ́ Yorùbá tó wà ní business, I will try to promote it because juju will never allow the money to go outside. Ara àwọn problem tó yẹ ká máa wò ó sí nìyẹn pé kí la fẹ́ ṣe láti promote ara wa.
Yes.
Nígbà tó ń sọ pé ń ṣẹ́wó níbì kan, for me, for almost 20 years, owó Yorùbá mo ti ṣẹ́wó, no matter how tó bá di kọ́bọ̀ díẹ̀ tó di tọ́rọ́ díẹ̀, ó ṣeé ṣe tó pé ìyàwó ọmọ mi máa kọ̀ tí máa lè pín síbẹ̀.
God bless you.
Tí bá ṣẹ́ lọ́wọ́ mọ́làṣọ́ máa padà síbẹ̀ ni. So because kí ni ìta bá ní self defeating láàrin ara wa pé àdá, èmi believe pé Yorùbá are very great people. That's why we able to achieve people anywhere àtàbá lọ. The best surgeon in California is Yoruba. The number three man, at least secretary to the Treasury to America, is Yoruba. Do you think you can get all this thing free? Are they not any other African Americans ni? Ẹ lọ́wọ́ yẹn tó wà gọ́ọ̀mẹ̀ntì bẹ̀, ẹ wà tó wà mí báyìí náà tó ṣe dáadáa. Tó tí ọkọ bá jókòó, ẹ Yorùbá ò dáa, ẹnu Yorùbá ò kò, ń bo lẹ́nu èèyàn ti ń kù. How many percentage ní Britain fi jáde nínú Europe? Ṣé gbogbo àwọn tó kù tó fẹ́ pé àwọn fẹ́ remain yẹn náà? Ṣé ọmọ ọ̀tá Britain ní wọ́n ni? Ó ṣe ronú nǹkan tí wọ́n sí nìyẹn because minority will only have his say, but majority only have his way. The majority ara wa níbẹ̀ ìtò ẹ̀ka concentrate lórí sí ni pé báwo la fẹ́ kó níbi táwa yìí. Báwo ni wọn ò ṣe ní parun?
Nínú wàhálà tá a kóra wa sí yìí.
Àwọn the major thing nìyẹn. Ọlọ́run ṣàánú kan, a lọ sí Saudi, I'm a Muslim, a lọ sí Saudi Arabia. We have the potential critic àti ìta lè fi múyàn wá tó bá wá tó bá wọ̀ pàtàlà. Ará Trinidad máa wá, ará Brazil máa wá, ará Cuba máa wá. All those things tó yẹ ká ṣe tọ́lọ̀ ti yọ̀ǹda owó fún wa, a neglect ẹ̀ kúrò mẹ́. Àdógún afẹ́ Báyọ̀ kan ṣe àwọn tó jẹ́ leaders wa tó yẹ kó tún darí wa, àwọn náà ló tún jẹ́ tó burú jù nù wa. Lọ́rọ̀ onígbà fẹ́ jẹ president Nigeria. Can the president of Nigeria be more fruitful than be president of Yoruba with our population, with our manpower? And I always say the greatest aspect tí Yorùbá ní is our manpower. Ní nǹkan tá a ní ní orí. Ẹ máa wo the first best surgeon bí by best kìíní kan bí by ìdọ́jọ́ kan máa accident. Alẹ́ wo bí by University of London bí by Arabic tó ń sọ tó pé kíní ọmọ Yorùbá méjì ló ti pé kíní. Professor náà ti kó ń bẹ̀. Professor Badeni Posi, they are all Yorùbá. Hausa mélòó, Fúlàní mélòó, how many Arabics ló wà rẹ̀ tó wá lead university wọn bí by lórí Arabic àti ti leaders àti Islamic knowledge? So bàbá yẹn má jẹ́ because èmi ò fẹ́ gbàyè púpọ̀. Ẹgbẹ́ ẹja mú nọ́tẹ̀ẹ̀dẹ̀ kò because abá ti ní lọ́kàn Yorùbá ò da, ẹni Yorùbá ò kù, àwa gbogbo ẹni tó bá sọ bí èèyàn burúkú ni.
Ẹ ṣe èèyàn burúkú ṣe ni.
Because ìwọ ló bá fi jọ́ọ̀jà rẹ̀ fi báwo lèmi ṣe jẹ́ Yorùbá dè lèmi. And for me, èmi ò rò pé mo ní dealing pẹ̀lú yàn. At least I heard organization tó jẹ́ Yorùbá compare ẹsẹ̀ ní Italy for almost 8 years and whoever know me can come out tí pé bá kúrò lórí ẹ̀. So tí ọ̀kan bá dúró pé Yorùbá ò da, èèyàn burúkú ni.
Okay.
Ẹ máa bẹ́tù bọ̀ bàbá.
Ẹ ṣé gan ni bàbá wa, mo dúpẹ́ o. I'm going to answer this last caller before I go to my uncle that's been staying on the line for so long. Wọ́n ní láti bá wa sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Bàbá, ẹ kalẹ̀, ìṣẹ́jú kan péré lẹ́ní because I have a gentleman that wants to give a testimony online. Ẹ gbóhùn sókè sà.
Wọ́n ní láti bá wa sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
Ẹ yí.
Bàbá, ẹ kalẹ̀, ìṣẹ́jú kan péré lẹ́ní because I have a gentleman that wants to give a testimony online. Gbóhùn sókè sà. Wọ́n ní láti bá wa sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Bàbá, ẹ kalẹ̀, ìṣẹ́jú kan péré lẹ́ní because I have a gentleman.
Hello, sir. Okay. Now I am not going to take any more calls from anybody anymore. I need to go to Abba Remedy, the real topic for the day. Ẹ kalẹ̀ bàbá wa, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ káalẹ́ o.
Ah, ẹ pè mí láàárọ̀ yìí, ẹ lẹ́ ní àwọn testimony kan tẹ́ fẹ́ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Okay. Ẹ jẹ́ kí n sáré sọ fún alàgbà yìí pé the line is closed. Okay, àwọn náà ti lọ. Okay, please let's listen to this gentleman testimony about what we normally do today.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ bàbá, kí ni orúkọ yín àti bo ni mo ti ń bá ìlú bolẹ̀ wà sà?
Ẹ̀dí lorúkọ mi, mo wà ní London, Walworth Road.
Ok. Ok, ó yá, mo ń gbọ́ tiyín, kí lẹ fẹ́ bá wa sọ sà?
Nígbà tẹ announce detox, mo apply pé mo fẹ́, but gbàtẹ́ tẹ send ẹ̀ sí mi anyway, mo bẹ̀rẹ̀ sí lò ó.
Detox, yeah. Yes.
Mi ò mọ irú iṣẹ́ tó mo notice irú iṣẹ́ tó yẹ kó ṣe lára mi, but mi ò mọ̀. Àwọn dókítà wá pè mí wípé ó ti tó kí n tún wá ṣe blood test. Lókè balẹ̀ lọ fún blood test. Bí wọ́n ṣe sọ fún mi nìyẹn wípé kí ló ṣe mí tí kí ni mo lò tí kidney mi tó fi ń ṣiṣẹ́ dáadáa, ó ti ń ṣiṣẹ́ ju ti àtẹ̀yìnwá lọ. Mi ò sọ fún wọn tí mo lò torí oògùn wọn kọ́ ni mo lò, oògùn tiwa ń bí ni tiwantiwa ni mo lò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á rí wípé bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ tox. So pàtẹ tí wọ́n ń sọ wípé ó help àwọn tí wọ́n bá ní menstrual pain before period wọn.
Yeah.
Ọmọ mi kan dẹ̀ ní, mo dẹ̀ rà kan mo fóun náà. Ó dẹ̀ sọ fún mi pé àkíní yẹn ṣiṣẹ́, wípé ìgbà tóun fẹ́ ṣe last period pé kò fún un ní pain. So
Ọmọ yẹn ti lò ó àbí?
ó ti lò ó, ó ti lò ó. Mo lè sọ fún un pé tó bá tún lò yẹn tán, màá tún ra òmíì fún un. Toró ló ṣiṣẹ́,
Ẹ ṣé gan ni bàbá, màá fẹ́ kẹ́ dalé ń bẹ̀ yẹn because mi ní fẹ́ probe.
ló ṣiṣẹ́.
I know there's so many things you said to me, but mi ní fẹ́ probe kọjá ibi tẹ́ ẹ sọ́dé yẹn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà.
Ọ̀dà kò burú.
Ọlọ́run á dúró tì yín sà. Ó dà sà.
Àmín, ó dàárọ̀.
Okay, guys, now we are there now. I want to talk about Herbal Remedy stuff because that is what the program is supposed to be like. But Yoruba Nation supersede Herbal Remedy. It's not a matter of if or what. It's our generation. It's human race. Yes, Herbal Remedy might provide an easy life so that you can live long. But this is Yoruba Nation is not just about living long. It's about saving a race, saving my tribe. That is why I take priority over that. I'm sorry if you can see my neck. I'm stretching my neck in one way or the other because I slept on my neck last night. I don't know why. I don't know how. But that's what happened. So, if you don't know, you need to find out. If you're not aware of it, you need to. If you want to live long, you need to look after yourself in a proper way. Nǹkan tí àwọn bàbá bàbá wa ṣe tí wọ́n fi ń lé wé 120, 130, 140 láyé báyìí. We need to go back. We need to go back. It's a shame that these days a máa ń jẹ rice gan. Rice ti fọ́ wa lórí. It's all about rice, rice, rice. And rice is a killer. Rice is a serious, serious, serious killer. And I want to say it again. Rice is a serious, serious, serious killer. But how do we now neutralize? Because you have to eat rice. That's the work of Herbal Remedy to the glory of God. To the work of detox, to the story of God. Because my belly used to be like this. My belly used to be touching this. He used to touch the table when I'm sitting up. But to the glory of God, after using detox for about 2 months, I'm even healthy. My chest is nearly as, my chest has come out more than my belly when I'm standing up. I still need to work on it when I'm sitting down because it's still there when I'm sitting down a little bit. But if I stand up, you'll be shocked. You'll be so shocked. I sleep well. Mommy wa kan pè mí lénìí. Yes, mommy wa kan pè mí lénìí. I think she's on the line. I think she's on the line. I think I've seen her on the line. Maybe she's still there. I'm not sure.
I'm not sure if she's still there. Auntie, if you're still there, just let me know. Let me know if you're still there. I don't know whether you're still there. The comments are so many, so I can't even find out easily. So if you're there, let me know, Auntie. If you're there, let me know. Okay. Wọ́n pè mí lẹ́nu, wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn máa ń find it difficult láti sùn lọ́sàn-án, láti sùn lálẹ́. But after using detox for some few weeks, oh, my sister Bibire even testifying. Wọ́n ní àwọn máa ń find it very difficult láti sùn lálẹ́, but now àwọn máa ń sùn lọ́sàn-án. You know what? Èmi náà máa ń sùn ọ̀sán nísìnyí. Because I sleep late. I don't go to bed until after 2, sometimes 3 o'clock, sometimes 4. But the good thing about it is that I normally take about 2 hours sleep during the day, which I call siesta. Yes, I don't wake up early. When I go to bed about 2 o'clock, 3 o'clock, I wake up about 9 o'clock. But I compensate for going to bed late in the evening because I know my family has gone to work during the day. So the best time to talk to you guys is in the evening, early night. Okay, you're still there. Okay. Do you want me to call you or you want to call me and then let's talk together? Okay, call me, auntie. So anyway, I'll call you to make it easy for myself. So, some few weeks ago, Money, listen, if you normally have chronic menstrual pain, because somebody called me and testified and said, "Ah, uncle, you didn't tell us this thing worked for menstrual pain. No. Since I started using detox, it was one of the first generation of detox that we have. But I don't lo detox yìí, àwọn kan rí pé menstruation wa kò sí pain, kí ló ṣẹlẹ̀? Pé tí menstruation bá dé báyìí, àwọn ò kì í lè sùn, àwọn ò kì í lè ṣe anything, àwọn ò kì í lè jẹun, àwọn máa máa bì ní. Inú yẹn dẹ̀ máa máa run àwọn gan. So mo dẹ̀ sọ fún wọn pé, okay, so this is what that thing is doing. And mo dẹ̀ analyze why you have menstrual pain. Your skin is tiny. The line, the blood that might pass through is tiny. So for that reason, when you want to menstruate, the blood has clot. So it's going to force itself through there, and that is what is causing that menstrual pain. So the best thing to do is to use detox, and detox will unblock what is blocked, what has blocked. So why they unblock it? So you have an easy life that will make your life easy. Someone said to me, is it good for kidney? Yes, it's good for kidney. We're working on something that in the next few days, we're nearly there. Hepatitis B, herpes, hepatitis B, these two combination of things will take it out. We will take it out by the grace of God. With ní agbára àwọn tó nílé ayé, lágbára àwọn tó dá ewé àti egbò, lágbára ẹni tó mọ bí ewé àti egbò ṣe ń wù àti nǹkan tó ní lára. Herpes, hepatitis B, or appetite, I don't know. It's not appetite though, like in South Africa. That's not what I'm saying. Hepatitis B or hepatitis B or whatever they call it. We take it out. So it's a big, big, massive relief, massive breakthrough. Because, yes, initially I said Okunela is a breakthrough. Then Detox came, I said Detox is a breakthrough. And then Clear Vision came. Clear Vision is a breakthrough. And this one came, and it's going to be a breakthrough. Detox is 30 in a capsule. Right? The reason is that I want to make sure people use it sensibly. If you need more than two capsules a day, I will tell you. This is why I just don't sell. I support. Because just selling is not a solution. I support, I listen to you, I listen to your condition, I recommend the best way for you. If you buy 30 bottles, 30 capsule detox, and you're on a 4 capsules a day, you use it in 1 week. If you're on 2 capsules a day, you use it in 15 days. If you're 1 capsule a day, you use it in 1 month. So It varies. The level, if you need more, I will tell you. If you need less, I will tell you. Because I just, like I said, I just don't sell. And I will encourage you to buy from the agent. It takes the strain off me. It takes the blockage off me to be able to do more stuff. We manufacture more stuff. We ship out more stuff if you buy from the agent. Yes, I still want to speak to you. Lately, I've been speaking to more people than last week or 2 weeks or 3 weeks ago because my hands are getting a little bit freer now. It's not because of anything. It's because the agents are really helping me out. They're seriously helping me out. So the number of our agents are the number passing underneath. Somebody testified to Mercy, to migraine soap, and a couple of people actually said to me, Apostle, that Mercy soap is working on. And someone said, Heritage, that Mercy soap is working on. And I said, yes, it will work to the glory of God, because we put in a lot of energy, we put in a lot of listening and communication with the Holy One on how to do so many things. We just don't do it. We do it in the right order. We do it under the right environment. Someone was saying to me, I don't want to take any herbal stuff anymore because I've bought so many lie ones. But the good thing is about it is that you are now buying the truth now. These things work, and it work miracle. It work wonder. It's actually relieving so many of their problems. Anybody that have kidney problems, very soon they use these things and the kidney problem will be getting fixed bit by bit. It doesn't get fixed in one day. If you're looking for something that will fix it in one day, this is not going to do it. It is not a miracle. It's a healing process. The arthritis, I have so many people. The good thing about it is that when someone order arthritis and body pain for the first time, I can guarantee you 99.9% of the time they're coming back. You know why? Because they use it, it works for them. And when it works for them, if you have anything that ogun tó bá dá ló máa ń tàrẹ̀. Ogun tó dá ló máa ń tàrẹ̀. So please, if you need anything, contact an agent that is close to you and help yourself. Ní agbára Ọlọ́run, ẹ ní kú ní kékeré, ẹ dẹ̀ ní fi àìsàn lùgbà. Ọba tó láyé àti ọ̀run kò ní jẹ́ kẹ́ ẹ fi àìsàn lùgbà. Téèyàn bá kú lọ́jọ́ àìpé, fault ẹni yẹn ni at a certain percentage. If someone die at 50, it's 50% their fault. If you die at 70, it's 30% your fault. Okay, Auntie is back. She's actually delayed. Our washing of this program is late. Auntie Ekalema.
She's actually delayed. Our washing of this.
Hello.
Ekale, Daddy Kolade Ekale, sir. Ah, it's good to have you on the show, sir. Yes, we have Osa, we have Ogbeinu, we have it now. We have it now, and it's going on. Auntie, you called me today and said things are working for you.
Yeah, yeah. Things are working for me. My name is Muinot because before I started using this medication, I was unable to sleep. But now I sleep like a little baby. So that's my testimony. So I
The reason you sleep like a baby is because everything inside is working the way they're supposed to work.
okay. So
Because like I said to a lot of people about this detox herbal remedy, if we go inside and try to make sure that things work the way they're supposed to work. And that is why it's working for you. Auntie, I want to appreciate you. If you know anybody that has menstrual pain, please recommend this to them. They will be sure.
I will do that. Okay.
And again, someone said to me that they didn't tell me to say it out. Okay, I will say it out, but I won't mention their name. They've been looking for fruit of the womb for so long. And they were waiting for operation to clear their fallopian tube.
Mm,
And when they started using this detox, within 2 months, the woman taken.
mm,
Because this thing went to go and through the fallopian tube that is blocked. And this is the bonus.
mm.
Uncle Peter George, I thought you have a previous order. I thought as much. So don't worry, I will deal with it when I finish the show tonight. Yeah, just text me what the previous order is and I will make sure I put it through for you. So the only thing I want to say to a lot of people is that if you like, look after yourself. If you like, don't look after yourself. As you lay your bed, as you sleep on it. Ìgbà tí mo ṣe bẹ̀rẹ̀ detox yẹn, I said to on the show, mo ní nǹkan tó dùn mí nípa detox ni pé ká ní mo tètè bẹ̀rẹ̀ kínní kí màmá mi tó kú ni. My mom might still be alive. Because she tried and used so many things that didn't work for her. Irọ́ ti pọ̀ jù. But this one is working and we have proofs, and proofs, and proofs, and proofs. And it's available in Nigeria now. It's available in Lagos. It's available in, we have two agents in Ibadan. An agent is starting in Ilesha. An agent is starting in Akure. Two agents are starting in Ado-Ekiti. There's agents starting in Songwater. We have Ikorodu. So we have agents. It will be a grave mistake if you don't look after yourself. Auntie, has anybody said to you you're looking younger lately?
You mean me?
Yes.
Ah, of course. They always tell me I look too young and all that.
Okay. So that's another fresher.
And the skin is looking fresher.
Yes, the skin. Look at me. I'm looking fresher and younger. Mommy, I've gone back about 20 years in age, the way I look now.
The skin is looking fresher.
If I said to anybody, yes, if I said to anybody I'm about 35, 40 now, they probably believe me.
I look very young.
And Baba is older. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o, Ọlọ́run á bá mi dúró tì yín, ojú ò ní tì yín.
Okay.
God bless you.
Amen. Bye.
Thank you. Bye-bye. I spoke to my wife about changing it to making some in tablet rather than capsule. And what she said to me was that maybe yes, maybe no. She hasn't given me the answer to say maybe we should be making it to tablet. Well, I think we might make tablets soon. We might make tablets soon. We might even make coated tablets soon. But I don't know how soon before we can start. Uncle Bashiru, when I finish the show, let me talk about an investment. Let me and you talk about an investment. Maybe if you give me some money, maybe that if you invest in Herbal Remedy a little bit for a short period of time, maybe 6 months or 1 year, maybe we can do that quick, and that will make life easy for more people and keep more of our people alive. You have a bumper return on your investment. It's going to be a short-term investment, like about 6 months to 1 year, and you have a bumper return on your investment. Because it's getting to that stage that we're not coping with the production anymore, because the demand is growing every day, every day. And it's not just growing, it's growing big, massively big. That we need to do something about it quickly. Otherwise, people will be hungry. Especially with the Nigerian market. We sent about, so far so good, we've sent over 1,000 bottles of things to Nigeria. And it just fly. I have people waiting. R-O-I, R-O-T-I-M-I. Good evening, sir. So, and they just fly. We have people who are waiting for their orders back in Yoruba land. The one that surprised me is Abeokuta. An agent started on Sunday, and their product fly by Wednesday. They run out of some product. By Wednesday, they run out, or even Tuesday, they've run out of some product. And we are not people that says, if you don't have money, we're not going to treat you. I'm not going to do that. If you don't have money genuinely and you need treatment, I will give you the remedy. And when you have money, you can pay me. As long as you stay alive. Because that's the most important thing. Keeping people alive is the main thing that we need to do. I'm looking for support from some people who can support this project. In leadership. And it's something that will help Yoruba Nation a lot. It's something that will help. Mọ́mì, ní agbára Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, nǹkan tí ẹ̀ ń fẹ́ ó ti tẹ̀ mí lọ́wọ́. Mọ́mì 4414148, nǹkan tí ẹ̀ ń fẹ́ ó ti tẹ̀ mí lọ́wọ́. Ní agbára Ọlọ́run, we will be able to, yes, nǹkan tí ẹ̀ ń fẹ́ ó ti tẹ̀ mí lọ́wọ́. It's just getting it to America. You, Rotimi, you're not serious. I've told you so many things, but you're not coming back to me on it. But I'm just joking. I know I need to call Madam because there's some few shipments we need to do, especially Ogbenu Daddy Kolade. I will call you tomorrow, sir. I have your number. I know you personally. I will call you tomorrow. We have Osta and his working wonders. The people that buy the emerald, please and please and please, you must use the cream about 8 to 10 times a day. That is why they came in the small pack. The cream came in they are always in the small pack. The new emerald is now 60 capsules with two bottles, one big one and one tiny one. The big one stays in the toilet. The small one stays in your pocket or in your bag so that you can use it. Because we want your healing so quick. We want people to get healed so quickly. We want people to feel better so quickly. That's why the other day when I said I'm going to increase the price, the price for the Epic and the Appetite is £100 a bottle of 6 capsules and another bottle of 10 capsules, because it comes in two. It comes in two. One is once a week and one is every day for 5 weeks. I think you need more than one bottle of the 61. Maybe we should do it. Daddy, are you in Lagos or you are in London? Daddy Kolade, I think you are in London. I was thinking you are in London. If you're in Lagos, please send me a message on WhatsApp, Daddy, so that I can, maybe I was looking at Babami KP. Could they ask? Daddy, send me a message on this number to know where you are, because I was thinking is Daddy Kolade of CNN. So maybe I make a mistake there. And Ogbeno, everything we're selling in Yoruba land is for 10,000 naira. Everything. We make the Yoruba market especially for them. So everything comes in capsule of 30. Everything we're doing for Yoruba land, so that it's easier for people to manage and to buy. That's why we make them. We want people to stay alive at all, and we will help people to stay alive. I am going to live past 100 years. I, by the grace of Almighty God, àti gbogbo àtìlẹ́yìn àwọn tó dá ilé ayé tó ní ilé ayé, Osa in Yoruba land is 10,000 naira. Osa in Yoruba land is 10,000 naira. The price in UK is different. In America is different. But in Yoruba land, 10,000 naira. The reason is that I want to employ you. Don't go and buy it from Nigeria and bring it back. You're not going to help. The reason I'm selling it cheap back home is to make sure that my people are as healthy as God has created them. Some of these things turn you back to a baby. It turns your system back to a baby. So things will start working the way they're supposed to work. Mommy, yeah, I can see your message. I'm sorry that I have not been able to speak to you in a while. It's because the amount of things that we're doing is a lot. Every day, people will come and say they need this, they need that. We have to provide solution. If you don't provide solution, then God has not given us an assignment. Assignment. I wonder how God is doing it. I'm doing this tiny bit and I'm overwhelmed. What about God that's doing it for the whole world? Jehovah is great. God is great. Alhamdulillah. Okay. So the best way to do things is if you need any agent's number, their number is scrolling underneath. We have some more numbers for the UK. I might be having an agent starting very soon in Liverpool, because the people in Liverpool, they just wake up to this thing and they are coming. Sister Timlade, good evening. They are coming in thousands to buy it. They're coming in thousands.
Yes, you can soak all of them at the same time, but you must keep them refrigerated. The prostrate, you can soak all of them at the same time, but you must keep them in the fridge, right? And the way you need to find out that this prostrate is working is that before you start using it, try and hold your thing and weigh up. You find out that the weight is not going up. But by the time you finish the first one, try it again. You find out that the weight has risen to a certain level. By the time you finish the second one, try it again. You find out the weight has risen. By the time you finish, if you wee, you find out you wee for long and it's not dripping anymore. And you can now wee and reach your height, your head. Your wee can reach your head after the fourth bottle, depending on the level of the prostate in your system. But it actually take it out. I've seen it, witnessed it, I've asked people, I've even tried it myself. Sometimes ago, I was saying, yes, mommy, I was busy. Ni, Emma bínú sí mi, mommy. I've been very, very busy in the lab. I've been very, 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 very busy. In the last 1 month, we've developed about 5 new things that are coming out soon. 5 new things. Ogbenu, Urunu, Ogbenu, Urunu, this Epis, and Hepatitis B, Hepatitis, and all these things. We've developed more things. 5 new items coming out. Some of them are out. Where's the new design of that bottle? It was here some times ago. Okay, I think they didn't left it. They make sure they took. I haven't received my herbs in Lagos. Yes, you haven't received your herbs. Okay, and I know who the person is now. The reason you haven't received it is that they're waiting on our JD for you. And I think they're going to have it on Friday. They're going to have your JD on Friday. So the gentleman will probably call you tomorrow or Friday to arrange delivery for you. I want to thank everybody. I only said I'm going to spend half an hour. I think we spent over an hour already. We spent probably 2 hours already. We start at 10 and this is 12 o'clock. Oh, that was strange. Yeah, we start about 10 o'clock. And this is, we spent nearly 2 hours. Nearly 2 hours. Mommy, now, like I said earlier on, I've said that I will answer more calls lately. I will answer more calls because the agents are taking the selling away from me. They will only refer people who need to speak to me. So that is how things are going. And please, yes, this morning I saw so many happy new months on my phone. You don't need to send me happy new month. You know why? It's a business one. It's a business phone. It's not my private phone. And the more happy new months things that people send me, the more they clog the line. This is like emergency line. By the grace of God, your mother will not die before the apps arrive. In Jesus' name. Ikorodu or Island. No, mother, my mom, our mom will not die before the thing arrives. By the grace of God. Okay, I believe it's going to get. I believe the package will be on Friday. You don't have. So it's the other gentleman that have. You have diabetes, arthritis, television, and this. Okay, so I will make sure that the guy will call you tomorrow. I'll make sure the guy call you tomorrow. I'll make sure the guy call you tomorrow so that you can have your delivery tomorrow. I'll make sure the guy call you tomorrow. This is what I'm saying. I miss so many people because some people have been sending me happy new months or unnecessary messages. Please don't send me unnecessary message. I'm just gonna NG order. So, okay, I've copied your number. Okay, and the other one is +234.
If you're going to Nigeria, okay, Mommy Janet, yeah, I will. Okay, Mommy Janet, Baba today, I will try and speak to you tomorrow. Your things are here. But like I said, in the last few days, in the last few weeks, I've been really, really busy in the lab. I'm busy in the lab. Even my neck is hurting me now because I've been working too hard. I didn't want to do any show today, but later on I said, no, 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 no. I have to do this show. Most of my T-shirts have become oversized, has become a bag of potato for me. They are now too big for me. So I don't know what I'm going to do with them. Cap AN, please send me a message on WhatsApp. Star AN, send me a message on WhatsApp. Mommy, I hope you know I'm on a show, yeah?
Ẹ pàdé sà.
Ṣé ẹ mọ̀ pé mo wà lórí show àbí?
Ẹ mo kàn fẹ́ kọ́ mo fẹ́ contribute ni sà.
Ó yá, à ń gbọ́ yín. Kí lẹ fẹ́ sọ?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún àwọn client wa tó máa ń order wípé owó post kò kí ń ṣe àwọn agent ló ń gbà. Gbowó náà fi bá wọn post nígbà pé àwọn èèyàn wa máa ń try láti fẹ́ sọ pé ẹ̀rọ àwọn ọ̀rá méjì àbáwọn ọ̀rá mẹ́ta wọ́n gbọ́dọ̀ post ẹ̀ báwọn lọ́fẹ̀ẹ́ ni bí a máa bá a tó fi sínú àwọn comment so that àwọn èèyàn wa lè
Okay. Okay. Okay, I will pass that information straight away now.
Okay, sir.
Ṣé gbọ́?
Ẹ jẹ́ bá dẹ̀ sí sọ ọ̀rọ̀ wà sà.
Okay, no problem at all, yeah. God bless you.
Yeah.
Bye-bye.
Amen, sir. Yes, sir.
Okay. The postage money is not actually the amount they pay at the post office. No. It's called postage and packaging. They didn't set the price. I set the price for them. The reason I have to set the price for them is that I want to make sure nobody gets cheated. And to the glory of God, things have started working in the right direction. Oh, my uncle is gone. Okay. Things have started working out for everybody. Some of them take cab to the post office to go and pay the postage item. They buy stationery to do this. So that is why they have to charge for post. I charge for postage and packaging in London. You understand? And the reason my own postage and packaging is low is because I subsidize it. I subsidize it. Yes, I use courier in London, and the courier I use in London, the money comes to about £10 for postage. Right? But I only charge £7. Because I'm the manufacturer, I was able to subsidize the postage. Maybe in the new year, I might take the subsidization out. Subsidy. I might have to take it out. So that, because I'm spending a lot of money on postage per month. I'm spending over £2,000 on postage a month. And I'm only collecting £7 each. So imagine how much subsidies I'm adding to. I want to thank you very much for this. I want you to appreciate Herbal Remedy stuff. Auntie T, the problem I have with Europe, Europe is giving me a lot of headache. Imagine posting something from London to Germany or Ireland in the last 2-3 weeks and it hasn't get there. And the same time I post into America, it's there already. Another country that's frustrating me is Canada. I remember some things I posted a month ago hasn't been delivered to the client. Remember Baba Onara yesterday, right? I thought the stuff was on his way back to me before he said to me it's actually been delivered. Because it's been gone for about a month. And I don't know why some postage takes so long to get to where they're going and why it takes so little to get to where they're going. I want to thank you all for being there for me tonight. I'm going to be rounding up the show now because I need to go and relax my neck. If you notice, I strained my neck last night, and I don't have any remedy for neck. So we couldn't actually treat that yet. But you never can tell.
God can do some certain wonders and bring something up quickly. And then these things to Germany, these two items to Germany are still not been delivered. And the one to Ireland has still not been delivered. So I don't know what I'm going to do with them. And when people need their stuff, it's not good to post things to Europe from England and it takes a month. But I'm looking for somebody in Dublin that I can ship to, and the person can ship to Europe, because that might make things a little bit easy. Before Brexit, it wasn't an issue to send things from one country to the other. But now it's a very big, very big, massive issue. Please state the details. Is refrigeration dose on delivery? The dosage is 1 to 2 shots a day. I didn't say refrigerate because you said you want to soak it for a month. That's why I said you have to refrigerate. You want to soak the 4 at a time. Yes, if you soak the 4 at a time and you put them in the fridge, it will become very, very conk by the time you want to use the number 4 bottle. Guys, Uncle B, I haven't received my hello from you, Lord Michael. Lord Michael, okay, attention, sir. God bless you, my brother. I really love you. I like people that speak their mind. It makes my life easier. What are we family for? Detox, joint pain, and slim up. Okay, I've seen that. I will work on that for you, sir. And you might probably get it next tomorrow. You are interested in prostate. You've been buying so many things, Uncle. I won't ask how old are you. So you are on the show. The prostate is £100 for 4 bottles, which is £25 each. Keep you alive, and you don't need to renew it for another 2 years. It's once every 2 years. So if you're spending £100 every 2 years, so you're spending £50 every year. And if you calculate that every month, maybe less than £4 a month. £4 a month to stay alive. My father said 85% of men that died under 70 are killed by prostate. Mommy, Comfort Agbola Ekalema. That's another big buyer, big buyer. She's in the last 2 months, she's bought so much. And I said, what are you buying all this for? She said, I'm buying it for people. Okay. Okay. Uncle Niniola, what you can, okay. You're not going to get prostrate. The prostrate, you're not going to get prostrate for the next week or two because we're drying. We didn't know it's going to be this big. Prostrate. It's like hemorrhoid. We didn't know. Okay, we didn't know it's going to be this popular. But the good thing is that it was so popular because we didn't know there's so many people these things are worrying. But I've learned a lot. I've learned a lot. I've learned a lot since I started this thing. Because I now know that aṣọ ló ń bá àṣírí gbogbo wa. Aṣọ. So if you don't do checkup, no, auntie, you didn't know. It's not, no. You don't have to apologize. No, don't do that, auntie. Don't do that. If you've sent me Happy New Month, please don't apologize, though. You don't need to apologize. Yes, you don't need to apologize. And it's just to say you love me, and I love you too back. We're family. It's like saying hello to your family. And Uncle Neela, can I keep your order? I don't think have I fulfilled your last order? If I haven't fulfilled your last order, I don't think I've fulfilled it. Yes, I presume to send it to someone else. But that's not a problem. Yes, I know.
Daddy Kolade, that is why your order has not been delivered, because the JD will be available. We've only just shipped it. Someone was going to Nigeria and we send it to Nigeria today. So that is why you're not going to get it until Friday. And if you're going to Nigeria and you can take some things for me, please let me know. Please, I really appreciate that. I'm begging you in the name of God Almighty, help me take some things for people that needs it, that really, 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 really need it. That really, really, really need it. You've forgotten the t-shirt. I haven't forgotten the t-shirt. It's difficult to send things to Europe lately. I haven't. Uncle Niliola, that's a blessing for you. I tell you the truth. That's a blessing. You can't go wrong. You're lucky. Okay. I think we're going to be finishing now. If you love Yoruba people, please share this program. Especially, we have what it takes to make a great impact on the life of our people. Yes. Yes, we do. I will love that, Auntie. I will love that. I will love that. I think I mentioned it to you, but the only thing we need to do is that send everything to your brother. So because posting it to Ireland as well is a little bit of headache, less headache than sending it to Europe. Yeah. So what I can do is I might want to speak to you later on or first thing tomorrow. Ogbeino is not available in Nigeria yet. The gentleman that left today, if I know that you need it, I will have sent it today. But I'm at the mercy of someone else going soon. Because if we ship it, it takes so long to get there. So if you're going to Nigeria, to Yoruba land soon, please WhatsApp me. Let me know. I can ship it to you if you're in London or UK. I can get it across to you and you can help me to deliver it to Lagos. And that will make my life very, very easy. If you can do 1 kilo, 5 kilo, 10 kilo for me, I will really appreciate it. I will seriously appreciate that. And I will remember you in my prayer. And God will orí àwọn tí wọ́n lo oògùn yẹn tó jẹ́ fún wọn, tó ṣiṣẹ́ fún wọn, á jẹ́ kí wọ́n máa gbàdúrà fún yín. If you look at how much I'm selling it in Nigeria, it's cheaper than how much I'm selling it in the diaspora. And you know why I'm doing that? To make sure that our people stay alive. I want them to have good quality of life. Ilé ìkúlé ni ilé ìkú lọ́la yẹn, ó jẹ́ nǹkan tó máa ń da orí mi rú. Àwọn tí ó yẹ kókó. I've lost about 5, 6 friends in the last 1 year. Classmates. In the last 1 year. And that's terrible. I've lost uncle. Okay, I've just sent it to him today. I've sent the price list to him today. I've sent it to him today. And please, Auntie, we'll talk about it soon. So I'm going to be ending it here. I want to thank everybody. I want to thank everybody. I want to thank everybody. If you want to invest on a very short time, please let me know. We can work something out. If you want to invest on a short term, those are the people that I want to speak to. Your information is not correct. Okay, somebody's information is not correct. Okay, so I will do that as a matter of urgency, mommy. I'm actually doing that. On the number I normally send out individually, I think it was correct. But on this number, I'm looking for the tab where I can change the number. Okay, let's go here. Let's go here. Okay, 824. Okay, mommy, I'm so sorry for that. I know you've called me so many times, but don't worry. I will make sure I speak to you tomorrow. I promise you. It's been roller coaster on so many issues. That is why you've not been able to speak to me. I'm actually looking for you. Where are you, mommy?
Okay, this is an old thing because this is an old. Okay, let me just go there and change that. So there will be so many people I've offended tonight, though, because there will be so many numbers that is not there. Okay, there is, oh God of mercy, that's a big, big, massive error. Thank you for noticing that. I really appreciate it. Okay, there are so many numbers that is not actually there. How can this thing get updated automatically? I'm just looking for it to make sure I change it now. Mommy, I'm just trying to make sure it's there now so that I don't make, okay. It's definitely not there at all. So it's on this one here. Okay, let's see. That's a different number entirely. Okay, Uncle, my brother Fatai.
Hello.
Ẹ káalẹ́ sir.
Ẹ kú ètò sà.
Yes, sir.
Ẹ pẹ́ sà.
But on the family go?
Ẹ àti ń kọ́.
Ayọ̀lọ́ lógo, sir.
Ok. Ẹyin Chicago package àárín tí mo pe Mr. Túnjí, wọ́n láwọn yìí ń retí.
Okay, he should get it latest by Saturday. He should get it latest by Saturday because I've actually worked on it for him.
Ok, mo rò pé ìnìlẹ̀ pápá máa rí tẹ́tẹ́lẹ̀ ni.
It's on his way. He should get it latest by Saturday. I've actually sent it already. So you should get it anytime from now. So yeah.
Ẹyin hírò wa kọjá ń kúrò wọn.
Yes. Okay.
Aláàdúgbò.
Ami, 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 Ami,
Ẹ̀rí agbára kan àṣetọ́ ní kúságbó yìí kà.
Ami. Definitely, definitely. Lágbára Ọlọ́run Jehovah.
Ok.
Okay, thank you very much. I really appreciate you.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan, sir. Thank you. Bye-bye. Mommy, I am so sorry for that. What I'm going to do is I'm going to add it. I don't know how I missed it completely, and I'm sorry for that. Welcome. Okay, I'm actually doing it now. You will find it there in a minute. Because if I don't correct it now, I will just get into more trouble. And okay, let's push it here. Okay, let's go to the front and go to the end and copy it. I hope I've been able to do it properly. Let's save this so that it's there for the taking next time. Okay, let's now, I hope I get it right. Okay, let's go back to this one. I'm sorry, guys. Okay, let's copy this. If you can't find your number listed, please let me know as a matter of urgency. Okay. So, mommy, your number is there now. My brother even said, "It works." To the glory of God, it works. It's not by our own making, it's just the grace of God that makes it work. It's just the grace of God that makes it work. Okay, let's see what his uncle wants to say. Uncle.
Gabriel, hello sir.
Hello, madam. Good evening.
Ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ ìyá wa. Ṣé ẹ mọ̀ pé mo wà lórí ètò àbí?
Yes sir. Èmi kan ṣe wà on program báyìí ni sir.
Yes, I'm still on the program.
All right sir, when you're done I'll call you back. I'm so sorry.
No problem at all. God bless you. Bye-bye. Okay.
Mommy, I'm sorry. I've just fixed that now. Mommy, I'm sorry. I have just fixed that. Okay, so that is done. I think we need to finish. We need to finish. And please and please and please don't die before your time. Look after yourself. Even if you're not buying from Herbal Remedy, if you're not buying from us, find someone else and buy from. As long as it works. But look at the main thing is that you must look after yourself. And nobody can take that away from you. Please tell somebody the reason to stay in Nigeria, to leave Nigeria. Please tell somebody the reason to leave Nigeria. Let it be your watchword from now on, so that people know exactly what it is. We will be bringing some few things about how things are done in the proper way. Until tomorrow that I come your way again, hopefully my neck will have healed properly by that time. I remain loyal to Yoruba Nation. I'm a keen supporter, advocate of Yoruba Nation, and I will never backslide Yoruba Nation or nothing. I want to thank Mazi Nnamdi Kanu for standing his farm, his ground, standing firm in the face of atrocity. I want to thank Oloye Chief Sunday Igboho, which is tautology, Oloye and Chief are the same thing. I want to thank Oloye Sunday Igboho for standing firm in times of difficulties, in the face of all these problems. I want to thank them all for standing their ground to say, Yoruba Nation, no going back. How much is the ABBA? It depends on which one. My voice is breaking. Check the voice, sir. My voice is breaking. I'm sorry. The thing is so far from my mouth. That's why. That 5 minutes ago. That was a long time ago. Okay. Okay. Guys, I love you and I hope to see you tomorrow. I will be available from about 1:30 to have a chat. Please give me a little bit of time to relax my neck before you call if you need to speak to me. Give me another 40, 38 minutes. Give me another 30 minutes to relax my brain before you call if you need to speak to me. I love you. I love you. I love you. And I'll see you tomorrow. Good night.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn oníṣe wa.
Àmì o,
Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
orí fífọ́ ò dáa,
Manpower ó ṣe kókó fọ́mọkùnrin.
diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Bí iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà mẹ́sì so fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11 pluses, and your astute A-levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you, wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK scores. View some of our top independent school entrance success stories on Instagram at Remote Tutor Space. Contact us to book your child's free 1-hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. TutorSpace, striving for educational excellence.
Ó ti yá.
Gbogbo aláyẹyẹ pẹ̀lú ní pàtì àti ilé ìjọsìn ẹ fẹ́ ṣe polówó.
Heritage.
Heritage TV.
La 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 la.
Heritage TV.
Wọ́n bẹ nílùú London o.
Heritage TV.
Wọ́n fọwọ́ wọn sọ̀yà o.
Heritage TV.
Ẹ̀yin aráàlú London, ǹjẹ́ ẹ ti gbọ́ pé iléeṣẹ́ Heritage TV tún ti gbé àrà tuntun yọ o? Gbogbo àríyá yín pátápátá la ó máa bá yín polongo rẹ̀ jákèjádò gbogbo ayé, ká máa ṣayẹyẹ ní London, ká sì máa wò l'Amẹ́ríkà, ní Nàìjíríà àti káàkiri àgbáyé lẹ́sẹ̀kẹsẹ̀ àti lójú kan náà, bó jẹ́ lórí fídíò tàbí lórí photograph tó mọ́lẹ̀ yékéyéké. Heritage TV ní bàbá o. Gbogbo àwọn ayẹyẹ yín bí ọjọ́ ìbí, ìsìnkú àgbà, ìgbéyàwó, àjọ̀dún ilé ìjọsìn yín, Heritage Television ní kẹ́ ẹ máa bọ̀ tààràtà. Ìlú London la wà, United Kingdom la tẹ̀dó sí. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 02080046100, tàbí lórí ẹ̀rọ alátagbà wa ayẹyẹ@heritagetv.co.uk, àti lórí ẹ̀rọ alágbèéká 07341234560. Heritage TV, abalẹ̀tù ọmọdé làwó.